So má gbé lọ́rùn.
Máa gbé lọ́sọ̀ mélégédé.
Inú mi ni mo mọ̀.
Inú mi ni
Mi ò mọ̀nú ẹnì kankan.
Mi ò mọ̀nú ẹnì kankan.
Tó ń gẹ́gì kọ́ṣẹ́ sílẹ̀.
Ó kọ́ṣẹ́.
Gbẹ́nàgbẹ́nà bẹ́ẹ̀
Ó bẹ́ẹ̀ tún sórí o.
Kí ló dé?
Kí ló dé?
Láti dáná sí.
Ibo ni o?
Láti dẹ́rù.
Ibo ni?
Kílẹ̀ jù. Ó ẹ rọra ṣe.
Ẹni tí ò gbọ́n tó ń purọ́, ẹni tó mọ̀ràn tó ń ṣèké, ẹni tó mọ̀ pé ò sí nǹkan kan tó ń tọrọ jẹ, tá a wá kọ̀ọ̀kan, húrúhúrú inú ẹlẹ́dẹ̀, inú ẹlẹ́dẹ̀ ló mi gbé o, ẹni tó lójú lójú ń tì o.
Ìtàkùn tó so mọ́ gbé lọ́rùn.
Tó so ló so mélégédé, ó ní mo mọ̀.
Mi ò mọ̀nú ẹnì
Mi ò mọ̀nú anybody o.
Tó ń gẹ́gì kọ́ṣẹ́ sílẹ̀.
Ó kọ́ṣẹ́.
Gbẹ́nàgbẹ́nà bẹ́ẹ̀ tún
Ó bẹ́ẹ̀ tún sórí. Kí ló dé?
Láti dáná
Ibo la ti ń dáná o? Tó la ti ń kéré.
Kílẹ̀ jù.
Ilẹ̀ jù o. Àdàpè ọ̀rọ̀ kò jẹ́ ká mọ̀ túmọ̀ orúkọ Àjàlá tánà o. Ìwọ náà kọ́ ń obìnrin tó bímọ sílẹ̀ tó bólómi tútù, wàhálà ọkọ ẹ̀ ló fi dínkù. Kẹ́ ẹ lọ́mọ yẹn torí kò ní já ewé mọ́ o, bẹ́ẹ̀ ni kò ní wègbò mọ́. Bógiri ò lanu, aláǹgbá ò ní sáwọ́ bẹ́ẹ̀ ká ló.
Ìtàkùn tó so mọ́ gbé lọ́rùn.
Tó so.
Ọmọ Bàtẹ, ọmọ òkè dúdú ọ̀sàbàrí, ọmọ àyẹn gáwú níwájú ológun. What's it again?
Tàbí àdé ọmọ Báṣọ̀run, ọmọ ọmọ òkè dúdú
Got it. Bàtẹ àgọ́dá, ọ̀sàbàrí, ọmọ àyẹn gáwú níwájú ológun.
Wẹ̀ẹ́sọ̀.
Wẹ̀sọ́ gàgàgàgàgà mo ṣáà try.
Ẹ jẹ́ kí n máa rántí màámi.
It's okay, it's alright. Ẹ kò sí wàhálà, ẹ wá jẹ́ kí wọ́n máa sìn máa lọlé.
Ẹ má gbàgbé pé mo fẹ́ padà sí school o. Mo ní kí n wá sọ fún yín.
Ó ti sọ yẹn gbà tó ti dé àti sọ lórí fóònù, it's okay. Eh?
Ẹ má wọ yín wá.
Eléré àbúrò mi, ọwọ́ mi rè ah dúdúdúdú àbúrò mi, gbogbo nǹkan tó fẹ́ òun ni màá sort out bọ̀. Ṣó ti sọ fún ìyá mo mì níyàwó mi?
Bẹ́ẹ̀ni, mo ti sọ fún
I trust her. Oya, yálà.
Mi ò mọ̀nú ẹnì kankan.
Bàbá.
Ó kọ́ṣẹ́. Ó bẹ́ẹ̀ tún sórí o.
Kí ló ń ṣe ẹ́ náà? Ṣé bàbújá ń bí ni mò ń lọ? Doctor Summit ó dẹ̀ ń wà bí pé mi ní dé mọ́. You see, Doctor Summit tá à ń ṣe lọ́wọ́ yìí, tí n bá débẹ̀, knowledge máa kún knowledge. Sórí kìí ṣe gbogbo òwe tá a máa ń kà ló máa ń wà lórí internet. Àwọn kan wà, a máa ń pè wọ́n ní power. Tó bá ti kà, you become powerful. Ṣó yẹ ẹsẹ̀ gbogbo advantage tí o máa ń ní Doctor Summit ní. So mi ní pẹ́.
Baby,
No, I know, don't even go there. I have told you nǹkan tó wà lẹ́ medically now. A ní fọwọ́ kan ara wa fún odidi ọdún kan. A lè ti lo oṣù 5 nínú ẹ̀. Ó ń pè lọ. I mean, má tempt mi láti ṣe nǹkan tí ò dáa ṣùgbọ́n. Gbogbo summit o mọ̀ pé mi gan ò ráyè, but I need something to just keep my spirit going.
But for how long la fẹ́ fi ṣe gbogbo ilé ìdá nínú ilé? Obìnrin ni mí, ṣé ò fi ilẹ̀ ni?
Ẹ ṣé igi lèmi? Ṣé ẹ sọ fún mi, ṣé igi ni mí? O ò nígbàgbọ́ mọ́ ni. I'm a medical doctor. O mọ̀ pé nǹkan tó bá ti ní time, tó ní date, àbùkù ti kan ọdún kan, oṣù 5 àti òkú 7 ká tó wò báyìí pé o ti ṣe. The more I sit down here to talk, we're wasting time. Can I go?
Ẹ kú jókòó, madam. Mo ti bá yín kó àwọn ẹrù yẹn sínú mọ́tò sí. Madam, ṣé ẹ̀yin ò lọ ni àbí kí ni kí n bá yín pọ̀ mọ́?
Bá mi gbé báàgì mi kémi máa lọ sọ́dọ̀ mọ́ mi.
Ìwọ náà àwọn báàgì.
Wàá rí báàgì blue kan tó tóbi. Then o máa tún rí one yellow bag náà.
So o lè kó méjèèjì sínú mọ́tò kémi náà kúkú máa lọ sọ́dọ̀ mọ́ mi.
Bá mú ilé náà. You can leave my phone, don't worry. So yín sí, wọ́n kàn ti mọ solution.
Orí mi ẹlẹ́dàá mi, adẹ́dàá ṣẹ̀dá mi, Ọlọ́run ní gbogbo ìgbà tó bá máa fún mi jókòó, ibùjókòó, irú ibùjókòó màdámù ìmà ní kó fún mi. Ewu ilé aláyọ̀, ewu bọ́kọ àti ìyàwó bọ́rọ̀ ara wọn ṣe yéra wọn yékéyéké. Tọ́gà bá tí màdàm bá lóun fojú ọ̀gá fún, bó lóun fìlè ọ̀gá fún, kò sí wàhálà. Olórí burúkú Kàbírù tí mò ń fẹ́ gan láì tí fẹ́ mi kó ti fẹ́ lù mí pa. Ìgbájú karùn-ún Ọlọ́run tó bá máa fún mi lọ́kọ, irú ọkọ màdámù ni mò ń fẹ́ o. Orí mi ẹlẹ́dàá mi ṣàánú mi, ẹ̀wùlé aláyọ̀. Kí ló tiẹ̀ ní mú o?
Gbà tó mọ̀ pé òun lọ sọ́dọ̀ mọ́ mi, kí ló tó wá ń dààmú mi? Èyí tí mo fi ń lọ sí Àbújá yẹn, èyí tó máa fi máa wo fọ́tò mi, àbúfẹ́ máa dì mọ́ pílò. You have something to toy with. Now wà á ti mú mi ẹ sọ̀rọ̀ ẹ ṣeré, ó ti tọ̀ náà.
But all the same, mo ṣe ní ìdẹ.
I know I need you too. Jẹ́ kí gbàgbọ́ ẹ kó le ju wọ́ gangan lọ. My dear, time, time, time. Let's go.
Kí ló dé? Ibo ni o? Ibo ni?
Bọ̀ kí ni gbogbo rubbish ló tẹ̀ yìí ná? Àti ọ̀dà oúnjẹ ní kitchen yín látàárọ̀, wọn ò dẹ̀ gbóúnjẹ wá bá wa nínú room. Kí ló dé tó ń ṣe báyẹn ní kitchen yín?
Torí Ọlọ́run, ẹ má bínú, ẹ jẹ́ kí n pè wọ́n. Just a minute.
Ẹ ṣe tún máa pè wọ́n ni. Hey.
Hello? Hello? Wọ́n mà ti gbàgbé. Àǹtí! Ó á padà wá mú fóònù wọn jàre.
Hello, Ba.
Yeah, you're welcome, sir.
Yeah. Ah, yes. Can I see the rate, please?
Okay, sir. So this is our room list.
All right, I'll go for the diplomatic suit.
Okay, that's 25,000, sir.
No problem. Do you have CD?
Ah, I need stock for now, but wọ́n máa tún gbé wá.
Hey, follow standard though. No, no, my darling. After payment, tí bá ti mú ẹ̀wọ̀ yàrá ẹ̀ máa sort it out. I'll go out and make sure I do the magic.
Okay.
Oh, good. 25,000, right?
Yes, sir.
POS, please.
Yes, sir. Your card, please.
No, thank you very much. Just for one night,
Okay.
Yeah, just can't wait.
Your pin, sir.
Okay.
Sir, you can have your card, sir.
Thank you very much. All right. Key, please. Which way?
The first turning by your right, sir.
Okay.
Sorry, I forgot my phone.
Yeah, mo ti pè yín tẹ́lẹ̀ bọ́ ẹ̀ gbọ́.
Ẹni sọ̀rọ̀, ṣé àwọn kitchen yìí wọn ò tí ì ready àti fún wa lóúnjẹ náà?
Wọ́n ti gbọ́njẹ wa, ẹ jọ̀ọ́, just a second, ẹ jẹ́ n pè wọ́n. Ẹ̀kọ́ ti gbé dé náà. Báwo làwọn kitchen yìí?
Ẹ kúṣẹ́, receptionist.
Ah, yes, sir.
Ẹ ní rọ́bà dáàbòbò ni?
Ah, for now, I ní stock.
Kí ló dé lóòtẹ́ẹ̀lì báyìí? Kò yẹ kó rí bẹ́ẹ̀ náà.
I make order, ṣùgbọ́n wọn ti deliver ni.
Ah, that's too bad. Ah, kò make sense o.
Kí lè dé? Ẹ má
Kí ló dé?
Mo gbọ́ nǹkan tẹ́ ń sọ.
Ah, ẹ̀gbọ́n.
Yeah, èmi náà ti béèrè wọn láwọn ò ní.
Ẹ má bínú.
It's too bad, it's too bad.
Do you know that's very wrong? Standard hotel, international wise, worldwide, you must have it.
Yes, sir.
Ṣé o yẹ yín sìn?
Yes, sir. Irú ẹ̀ ò lè ṣẹlẹ̀ ńjọ́ mi, sir. Àti make order, so títí alẹ́ wọn máa deliver.
Tí n bá máa fi kúrò bí tí mi ò bá rí mi ní hòtẹ́ẹ̀lì yìí mọ́ o.
Ẹ má bínú, sir.
That's the standard. Èmi kan ti béèrè wọn, wọn láwọn ò ní.
Anyway, èmi máa lọ wá solution, máa lọ rà ládùúgbò yìí tèmi.
Ah, ẹ fẹ́ ra?
Bẹ́ẹ̀ni.
Ẹ̀gbọ́n, ṣé ẹ lè bá mi get two packs pọ̀ sá?
Whoa!
Wọ́n bẹ́ẹ̀ ni.
Méjì?
Ọ̀dọ́.
Kí ló ṣẹlẹ̀?
Ó depend lórí opponent. Opponent mi yẹn kò ń ṣẹran rírọ̀, ó wà ń bẹ burúkú burúkú, ó Máa defeat mi.
No matter how mad your opponent is, you must use your apply decorum lọ́pọlọ ẹ̀. Ṣé o ti gbọ́ kínní rí i pé ẹsẹ̀ yá ju mọ́tò lọ, ara ló máa fàbọ̀ sí. You see, when you get to certain age in life, ó máa máa tẹ̀ lára. Ṣé o yẹn ń sìn olómi ló máa rẹ̀ o, má jẹ́ kí anybody gbé ẹ sáré o.
Ẹ ti gbàgbé sá pé ńgbà tẹ́yìn gan wà ní age tiwa, ẹ ṣe jù wá lọ o.
Yeah. Ah, no, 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 tí mo fi lè máa sọ̀rọ̀ báyìí sí mo ṣì wà lọ́jà, mo mọ nǹkan tí mo ń sọ. I am medically inclined and I know what I'm talking about. Anyway, èmi lọ ni.
Kò sí wàhálà, mo ti wọ́n nǹkan tẹ́ sọ, ọ̀gá mi. Ṣé ẹ lè bá mi get méjì yẹn?
Méjì.
Méjì ọlọ́run.
Room number?
204. 204, òkè ló wà.
Get it up.
Lókè.
Okay.
Ẹ ṣé bọ̀dà.
Yes sir, yes sir. Páàkì méjì tán yányán lẹ́ẹ̀kan náà, two packets. Nga o.
Ah, ẹ ṣe ṣe ọ, ẹ ti bá mi get mi. Ok. Ah, ṣe
Báwo ni wọ́n ẹ ọmọ tó ló láìkí iṣẹ́ tó pọ̀ yẹn, ṣé mo lè rí?
Ó ń wẹ̀ lọ́wọ́ báyìí, bá ní kẹ́ ẹ bọ̀.
Jẹ́ kó ń jà wò.
Ah, ẹ ti sùn, ẹ jẹ́ kí n rí òun náà. Ó ń wẹ̀ lọ́wọ́ ni, ó ń wẹ̀ lọ́wọ́ ni, ó wà ní bathroom.
Ẹ kò sí.
Ó wà ní bathroom. Ah,
Ẹ mo sì máa rí kótó lọ náà. Bóyá tẹ̀mí náà bá parí láàárọ̀ kótó tó kó jáde.
Kò sí wàhálà, ẹ̀jẹ̀ bó ṣe máa jẹ́. Ah, ẹ̀gbọ́n, ẹ ṣe gan. Ẹ jẹ́ kí n tètè máa lọ, ara mi wà lọ́nà.
Àwọn price yẹn ti increase, so a máa sọ fún àwọn tó wà níbà àtàwọn kitchen kọ́ lè mọ bó ṣe máa.
Ẹ káàsán sir.
Welcome, sir.
Ẹ káàsán ma.
Ẹ káàsán ma. Ẹ káàbọ̀ ma.
Ta ni kí n fún, ṣé ẹ̀yin àbí ìyàwó yín kí n fún?
Ah, àwọn ló máa fún náà, ṣé mo pọ́kọ lórí àyà àwọn ló máa san owó.
Ẹ rà sir.
So,
Lodgers book yẹn dà?
Sir? So, a lè
List àwọn lodgers ní gbé jáde, mo fẹ́ check nǹkan kan bẹ̀.
A lè release lodgers book wa torí information àwọn customers wa ó wà private and confidential.
Gbẹ̀jáde gbẹ̀gbẹ̀ lodgers book.
Ó wà, ó wà, ó wà. No, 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 no.
Ẹni àwọn ibi ta nílé yìí, ibi ló ti bẹ̀rẹ̀. Arákùnrin kan ó lọ sí hòtẹ́ẹ̀lì. Oúnjẹ Alimi Williams. Kò ga púpọ̀. Ó dúdú. Ó lómi lára díẹ̀. Ìyàwó ló lọ́ọ̀dì.
Kò sí Alimi Williams, kò sẹ́ni tó ń jẹ́ bẹ́ẹ̀.
Ẹ wò fúnra yín.
Ìbọn fọ́ ẹsẹ̀.
Ẹ mọ̀ kan, personally, màá lọ sókè, màá lọ gbórùn mi ẹ̀ one by one. Ó possible kò jẹ́ pé orúkọ ẹlòmíì lọ fi lodge, but pẹ̀lú description tẹ fún mi sí. Màá check, oya, bàbá yín check Alimi Williams.
Ṣé o lọ dẹ̀ ìlú wa ni? Bóyá.
Ẹ tẹ̀lé wọn, tẹ̀lé wọn. Sá, má.
Ó yá, ẹ tẹ̀lé wọn, ẹ tẹ̀lé wọn lọ sókè.
Yes.
Màmá. Ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Move down.
Ó ṣọ́ọ̀bù wọn tó lodge sí ìbàyẹn.
Wọn pátápátá lélẹ̀.
Kò dẹ̀ sí Alimi Williams sí ìbàyẹn. Receptionist. Ṣé anybody lodge sí ìbàyẹn pẹ̀lú orúkọ Alimi Williams?
Bá parọ́, tí mo bá find out, màá fìbọn fọ́. Ẹ lọ search dáadáa, ó lè ti rí wa ní kámẹ́rà kó lọ hide.
Boys, move it, move it, move it.
Ẹ gbójú yín sókè. Okay. Oníkálukú ẹ di partner yín mú. Okay. Ah. Àlàyé. Kí ló ṣẹlẹ̀? Ọmọge méjì ló ń di ẹ̀wù. Ṣé ẹ̀ ń ṣe three àbí two sum?
Two sum ló ń ṣe.
Really? Wá, hey, hey, hey. Get up. Gbójú sókè. Ọmọ ọdún mélòó ni ẹ́? What? 14. Ìwọ ńkọ́? Kí ni ìtumọ̀ yẹn?
16 years.
Ó tiẹ̀ ti pẹ́ lórí street gan. 14, 16. Hey, it's okay. Ọdún mélòó ni ẹ́?
Èmi 51.
Àlàyé sọ̀rọ̀.
51, 51, 51.
50.
Bẹ́ẹ̀ni, 51. Yeah.
51.
Bẹ́ẹ̀ni.
Ló ń kí ọmọ 14 àti ọmọ 16 mọ́lẹ̀.
Ah, yeah.
Huh? How lọ́wọ́ ẹ? Ó ti bímọ rẹ̀?
Bẹ́ẹ̀ni.
Yeah? First born ẹ ò ní.
Bẹ́ẹ̀ni.
How old ni first born ẹ?
21.
21.
Bẹ́ẹ̀ni, màmá.
You are a pedophile! Bastard! Tẹ́nibọ̀dì bá sọ̀rọ̀ bí báyìí, wọ́n ní kó padà. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ dágbére ibi tẹ́ ẹ̀ lọ ní àṣírí máa tú. You sure Alimi is not here? No. Okay. Let's wait and see.
Ẹ bọ́ọ̀lẹ̀ lọ́rọ̀ wò ó, jẹ́ kí n pa ẹ́ lẹ́rọ̀ kí n máa lọ wò ó rèé bẹ́tọ̀ ni o bọ́ọ̀lẹ̀ àdìgbò bọ́ọ̀lẹ̀. Wọ́n lọ bó ṣe lẹ́ni wò ó, máa sun ẹ́, máa para mi, èmi ò jẹ́ lè para mi, mi ò jẹ̀bi, máa pa ẹ́ ni. Ṣé kí n sun ẹ́ pọ̀ mọ́ mọ́tò ni àbí kò bọ́ọ̀lẹ̀ ká máa wé sí mọ́tò?
Ah ah, Dr. Ṣẹ́gun, kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Kí ni tiẹ̀ bẹ̀? Ó jẹ̀bi ikú. Ikú bọ́ọ̀lẹ̀.
Ajá ìṣeré ni, èwo ni àbúrò mi tẹ̀lé ikú? Ẹ wò, ẹ kọ́ ọmọ fi jọ́.
Ìṣúré, ìṣúré jọ.
Gbọ́dọ̀ jẹ̀bi ẹ̀bẹ̀rẹ̀ kan. Ṣé o fẹ́ kú pẹ̀lú ẹ̀ ní kẹjọ kú pọ̀ àbó o fẹ́ kó dákú kò kàn sọ pé ó ṣojú ẹ̀?
Ẹ wò, ẹ káì, mo ní ẹ káì, kí lẹ̀ ń sọ ìgàn?
Ẹ kí lèmi sọ? Sọ fún ìṣeré ni. Kí lè lè?
Ah! Petrol!
Àwọn kí ló ń fẹ́ lè ṣe?
Ah! Dr. Ṣẹ́gun ti yà wẹ̀rẹ̀! Ah! Dr. Ṣẹ́gun ti yà wẹ̀rẹ̀! Ẹ gbà wá! Ẹ gbà wá! Dr. Ṣẹ́gun ti yà wẹ̀rẹ̀!
Welcome, ma.
Má béèrè any question lọ́wọ́ mi. Ṣùgbọ́n mi.
Ẹ kò ṣe pé mo fẹ́ béèrè any question lọ́wọ́ yín mà. Ṣùgbọ́n gbà tí ẹ dé, ṣe mọ̀ mọ́ láti dúró, wọ́n wò yẹ kẹ́ ti bọ́lẹ̀ ẹ̀ bọ́lẹ̀. Security of your life and property ló dé jẹ́ mi lógún as security officer nulẹ̀ yìí. Hello ma. Hello ma. Hi. Hello ma. Kí ló ń ṣẹlẹ̀ ma? Hello ma.
Àná yẹn jẹ́ ọjọ́ burúkú èṣù gbomi mu nínú ayé mi.
Lánàá, kí ló wá ń ṣẹlẹ̀ báyìí lọ? Ìgbà tó kà máa dé, aago 1 òru ni wọ́n dé tí mo ṣí gate fún wọn. Ṣé ni wọ́n kara mọ́ mi? Wọ́n ní àwọn ní worst day ní àná. Ẹ̀yin náà tó dé, ẹ lọ́jọ́ burúkú èṣù gbomi mu ni. Kí ló ń ṣẹlẹ̀? Ṣé nǹkan kan ṣọmọ yín ni?
Ẹ Ọlọ́run ní jẹ́ kí ọkọ ṣọmọ mi o. Ọlọ́run ní jẹ́ kí n fojú sunkún ọmọ láyé mi o. Ṣọ́ ara ẹ o, Babangida, ṣé wọn kí mo ti sọ fún ẹ? Mo ní mi ò sí ní mood láti sọ̀rọ̀. Gbogbo àwọn silly questions tó máa ń béèrè lọ́wọ́ èèyàn kan, ó máa ń jẹ́ kó rí fọ́yàn. Ṣáà fi mí sílẹ̀, jẹ́ kí n wà ókè bí mo ṣe wà yìí.
Ṣé o ti gbọ́?
Yes, ma.
Ọ̀gá sọ bẹ́ẹ̀. Ọ̀gá sọ bẹ́ẹ̀.
Ẹni kì í fi ilẹ̀ mà.
Kí ló ṣẹlẹ̀ níbi tí mo rán yín lọ?
Àjọngọlọ obìnrin bí ọkùnrin. Nígbà tá a dé tree, tá a dé fẹ́ lọ gbé ọmọ Álímì, a wá rí àwọn ọlọ́pàá kan bẹ̀ tán wá gbé owó. Wọ́n bìlì pé bí a tẹ̀ wọ́n wá síbẹ̀ ni. Màámi, àárọ̀ ọmọ yẹn gbé o.
Are you telling me pé ẹ mú ọmọ Alimi Williams débi?
Confirm, àárọ̀ ọmọ yẹn gbé màá.
Bẹ́ẹ̀ ni màámi, àwọn ọjọ́ yẹn wọ́n lé wa pa ni o, ajé ẹni orí yọ dílé ni o.
When I was 10 years old, stepfather mi accused me pé mo jí owó. Ó lù mí, ó fi ata sí mi lójú, ó tún fi ata sí private part mi. For 3 good days, mi ò ríran. When I was 16 years old, ìyá tó bí mi lọ́mọ ṣaláìsí. Ní ọjọ́ kejì, mo ká stepfather mi mọ́ hotel. Mo ti irin sígbà àyà ẹ̀, ó jáde lódì kejì. He was in pain for 2 hours. Mo dẹ̀ jókòó síbẹ̀, mo ń wò nínú ìrora. Ẹni tó tọ́jú mi dàgbà nìyẹn. Ṣé ìtàn tí mo sọ fún yín, mo fẹ́ kí n mọ̀ pé mi ò lẹ́mìí ìdáríjì rárá. Mo dẹ̀ burú. Do you all understand?
Yes.
Now speak.
Bọ̀ màmí àjọngọlọ, ṣé ẹ gbówó yẹn lóòótọ́ ni?
Yeah. Mo jí salary stepfather mi lóòótọ́. But mi ò dáríjì. But síbẹ̀síbẹ̀, mi ò dáríjì wọn. Tó túmọ̀ sí pé tẹnikẹ́ni tó bá ṣẹ̀ mí, nǹkan tí mo ṣe fún stepfather mi, máa ṣe fún
Anyway, next time tẹ́ bá rán wa níṣẹ́, a ní fail yín mọ́. But nǹkan tá a ṣe yẹn, yín gan ẹ̀ lè ṣe jù yẹn lọ.
What did you say that? Kí ló sọ?
Ó ní nǹkan tí àwa ṣe yẹn, tó bá yẹ pé yín náà ni, ẹ lè ṣe jù yẹn lọ.
Yeah, I think you're right. Ah! Bastard. Pack it up.
Pack him up! Mo gbádùn nǹkan tá a jọ́ gbọ́dọ̀ ṣe yìí o. Yóò bá kí n jẹ́ pé ọmọ ẹ̀pẹ́ ni mí ni màá ti sọdá o, Ọlọ́run, ó dùn mí gan o.
Ó dà kórí ẹ̀ ti dà. Ó dà kórí ẹ̀ ò gbé rárá.
Gọ́gù.
Wà ṣé máa ń tọ́jú oníkà mẹ́sàn-án kà ní? Kí ló ṣe ẹ́? Ìwọ wọ àwọn àjọngọ́lọ̀ òun sọ fún mi pé ẹ tó ẹ pẹ́ yín náà lẹ lọ síbẹ̀, ẹ lè ṣe ju bẹ́ẹ̀ ṣe yẹn lọ. Kí ló ṣe ẹ́?
Ṣé mo parọ́ ni?
Káfàtà gbẹ́nu ẹ sọ̀hún, ṣé o mọ ẹni tájọ́gọ́lọ̀ jẹ́ ni? Tó bá débẹ̀, eku ò ní ké bí eku, ẹyẹ ò ní ké bí ẹyẹ, ọmọ èèyàn kò ní fọ́hùn bí ọmọ ènìyàn. Òun máa jọ́gọ́lọ̀ ni. Ẹni tó ti ń gbábẹ́, tó ń gbá sùn, tó ń bá jẹ, tó ń bá mu, wà ló ń jẹ mọ́ wájú ẹ̀. Ó dà mí kò ṣe Olúwalé Samson Adébáyọ̀ ní Jagunlabi ìbá 1 million. Ó dà mí kò ṣe é ni kò wá bí kò ní fìyà jẹ, ó máa nà á tún nà wó ikú apá tó pa jẹwọn jẹwọn etí ẹ̀. Ṣó ń bẹ ni?
Gọ́gù, tí n bá tiẹ̀ fọkọ̀, ṣé ikú wa ló jẹ́ tó ikú jẹ́ sí ẹ̀tọ́ mi ni?
Tó bá fọ́ ti fọkọ̀, tó bá fọkọ̀ kò ti jayé nínú ayé. Ọmọ ìyá mi, ó lè wà ókè kó tún máa ṣayé, kò possible. Ó lè sọ sẹ́jọ́ kọ́lọ̀ bẹ́ẹ̀ kó wá sí pé kíní aṣọ jáwèrè ni. Ó dà kó rí ẹ̀ ti dàrú.
À ń bẹ́ sọ pé nǹkan tó ṣe wà òkè, ó dẹ̀ ṣe bó lórí burúkú dà kó ti ń ṣe rè kó sì dànù dàrí.
Èmi mà ní gọ́gù. Tí wàá ṣe nǹkan tó ṣe mí ni màá pa gọ́gù o. Ah, ó ṣì.
Obìnrin bí ọkùnrin. I just want to bring this little thing to your notice. Ma'am, you know we have a lot of wars to fight and we have a lot of battles láti face. And there is no how we can conquer enemies in the battle without our soldiers. I know there is no forgiveness in the book of Ajongolo and there is no mercy. But I still want you to tamper justice with mercy. Ẹ jọ̀ọ́, I just want you to take this in as an advice. Mo mọ̀ pé kò tọ́ sí mi lẹ́nu, but I want you to have a rethink over all this, please.
Alade was never a soldier, but a coward and a traitor. Jeffo, why you dey talk like this? Ó mọ nǹkan tí ọmọ Álímì yẹn ṣe fún wa now. You were there.
Abẹ́rẹ́ bọ́ sómi tá ló ọ̀dọ̀fín ní mo gbọ́ tàbú. Kálukú ló ní tiẹ̀ lára níbi tó fi há. Òfò èèyàn oníṣẹ́ lómìíràn ó dé bá níyà kì í yẹ̀rí. Ìyàwó ṣẹ́ ọ̀ràn kan tán o, ọkọ ẹ̀ṣẹ́ ọ̀ràn n kò jẹ́ mọ́. Bójú ò bá rí yín kìn, inú kì máa í bàjẹ́. Ṣe bójú tó rí yín kìn ló mú kínú bàjẹ́. Ó nà mí.
Good afternoon, boss.
Alimi, you're late.
Yes, boss.
My time is money. O rude láti máa keep me waiting.
I'm sorry. 12 o'clock la agree pé a máa meet. Mo ti wà níbí láti 7 a.m. Mo hack into their CCTV camera. Mo make sure pé everywhere is safe. Mo wo everywhere. Ìgbà tẹ́ dé pẹ̀lú àwọn boys yìí náà, mo rí yín. In fact, mo scan ojú gbogbo wọn láti lè mọ one or two things about each and every one of them.
Oh, that's nice. Mo train ẹ dáadáa nìyẹn.
Thank you, ma. Let's get down to business. I have your cocaine, my money.
Sure. Hold on, hold on, hold on. Mo sọ pé o check profile our guys me out. So what did you find?
Jeff, ó ti ṣẹ̀wọ̀n lẹ́ẹ̀mẹ́ta. Ẹlẹ́ẹ̀kẹta, 3 years ló lọ kó tó di pé ẹ step in. Sharon, ó ju ọmọ neighbor ẹ̀ sí kànga nítorí neighbor ẹ̀ múnú bí. Ẹ tún step into it, ẹ gba lọ́ọ̀yà fún. Lọ́ọ̀yà sọ wípé neighbor yín, neighbor ẹ̀, ó wà careless lọmọ ẹ̀ ṣe wọnú kànga.
Careless. True that.
Wọ́n da case yẹn rú.
Definitely.
Ó tún pa boyfriend ẹ̀ tí a rí òkú ẹ̀ títí di èní. Ṣẹ̀wárí òun, hip hop ló ń kọ, but cultist ni. Ó ti pa different people tí àwọn èèyàn ò dẹ̀ mọ̀ nítorí ó fi music bójú. Ẹ tún mú òun náà, ẹ tún fojú ẹ̀ mọ́ná. Ó lọ perform ní ibì kan lọ́jọ́ kan. Manager club tó lọ ẹ̀, ó pa, ó gún ní seven times. Ẹ step in also, wọ́n tún da case yẹn rú.
Okay, that's enough. That's enough. Ojamida, I have your money here with me.
I don't want cash. Transfer ni mo fẹ́.
Okay. Okay. Your details. Do you know what, Jami? I think the network is bad. O ti share ọkọ̀ wọlé. Show my cash.
At this point, màá gbé cash máa lọ.
Okay, fine. Only cash. No, fine. Are you good?
I'm good. It's nice doing business with you.
Yes, same here.
Kínú bàjẹ́. Ó nà mí kò dùn mí.
Jẹ́ kó mọ̀ nípa ti pẹ́ tó ṣeré látàyè Equalizer 2000, látàyè Nàìjíríà. Àlàyé kọ́ mọ̀ ní pé sẹ́ẹ̀ á ti wà látàyè kúra, látàyè kúra, látàyè kúra kúta òde ọ̀run. Àníṣe ọ̀wọ́ ẹ̀ ra bàbá ó bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni. Kí máa ṣeré àníṣe mo tún àwọn pé ó yà.
Ọ̀rọ̀ kan tán ọkọ̀ ẹ̀ṣẹ̀ ọ̀ràn.
Ó bí pé wọ́n yọ 5 million nínú account mi three times. Ọwọ́ Alimi Williams mo lè bá ń bẹ̀. Check it out.
Mama, ẹ ti send ₦5 million lẹ́ẹ̀mẹ́ta. Orúkọ Alimi dẹ̀ ló wà bíbá.
Tàbá wo nǹkan tó send the same time jọ pé time yàtọ̀.
Yes. Don't try it, but the network was bad.
Well, àwọn time yìí tẹ̀lé ra wọn.
Some seconds ló fi yàtọ̀ síra wọn.
Yeah, mama.
Yes.
Network bank máa ń ṣe bẹ́ẹ̀ at times o. Tó yẹ pé ẹ ní mọ̀ pé owó yẹn ti lọ, later ló ń wà tó máa debit account yẹn.
Láíláí, network bá wo.
Ẹ di sùúrù sùúrù, mama, ẹ mọ̀ kó tó máa ṣẹlẹ̀. Ẹ gbá láago, ẹ pè é. Jẹ́ kó mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ pé ẹ ti send owó sí lẹ́ẹ̀mẹ́ta o, àbí báwo?
He played a smart one on you, ma'am.
Okay. Jeff, You call him.
Mama.
Network. Bẹ́ẹ̀ náà na bro.
What do you mean?
Hello. Yeah, Halimi. Lẹ́yìn ìgbà tí mo san 5 million cash fún ẹ fún business tí a jọ ṣe, mo tún rí pé 5 million wọlé lẹ́ẹ̀mẹ́ta, tó túmọ̀ sí pé 15 million in your account. Now I want you to send back my money to me right now. Okay? Listen. Alimi. Ó dẹ̀ má force mi láti pa ẹ̀ dànù. Ṣé o ti gbà wípé èmi ni mo train ẹ ni? I will find you. And when I do, màá pa ẹ́ díẹ̀ díẹ̀ títí ẹ̀mí máa fi jábọ́ lára ẹ̀. And that is if you don't return my money. Mo ti lè dé old school lóòótọ́, but I'll prove to you that I am the master of the game. Jeff.
Ma'am.
Kò fẹ́ return owó yẹn.
Ma'am, ẹni tó bá ní kí la máa ṣe, òun la máa ṣe hàn.
Funny now, kò funny rárá.
Now this is what we're gonna do.
Okay.
We're gonna apply Act 211. Okay?
Yes, ma'am.
Do you understand?
I understand.
Yes. Mama Fajimi.
Mama, that guy dey craze ni.
Guys.
Kí ló ń ṣe bàbá ni? Ṣó fẹ́ kú ni? Ṣó fẹ́ kú ni?
And guys, a jungle have spoken. Formula 211. So get the gears. You guys should get strapped up.
Hey, be like say the guy dey craze o.
Àbí
Ṣó fẹ́ kú ni?
Irú ọwọ́ wo nìyẹn?
Bàbá yẹn fẹ́ kú ló fẹ́ pa.
Nǹkan tó dùn mí rí láàárọ̀ ènìyàn o.
Ṣé pé tòótọ́ ni madam kanra mọ́ yín?
Madam nìkan kọ́, ọ̀gá ló kọ́kọ́ kanra mọ́ mi lóru. Madam dẹ̀ tó dé láàárọ̀, àwọn náà tó kanra mọ́ mi. Nǹkan kan ń ṣẹlẹ̀ tá a mọ̀ o, nǹkan kan ń ṣẹlẹ̀ tá a mọ̀.
Ní madam àtọkọ wọn tó jẹ́ pé lánàá nígbà tó ń jáde, bí wọ́n ṣe jọ ń ṣe tán lọ mọ́ra wọn tó ń ṣeré ẹ̀wọ̀n pé wọ́n máa fi rú ọlá madam àtọkọ wọn ìtọrọ, òun ló ti wá di pé ń túká yìí.
Ọlá èèyàn ṣòro fi tọrọ o, ọlá èèyàn ló ṣòro fi tọrọ o. Èmi ò mọ̀, ṣùgbọ́n mo mọ̀ pé nǹkan kan wà tó ń dà àwọn méjì láàmú, àkànmọ́ nǹkan yẹn ni.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, èyí máa wọrí, ẹ jókòó sáyé yín, èmi á lọ sínú ilé, máa lọ ṣálámí.
Màá make sure wípé mo find out nǹkan tó ń ṣẹlẹ̀ tó fi di pé madam àtọkọ wọn ń gbójú sókè. Tí n bá ti mọ nǹkan tó ń ṣẹlẹ̀, ṣáàjókòó, èmi àwọn sọ gbogbo ẹ̀ fún yín.
Mo jẹ́rìí tiẹ̀.
Gbogbo ẹ̀ ní máa sọ fún yín lẹ́ẹ̀kan.
Ó ṣe.
Ṣé ti jẹun?
Mi ò tí ì jẹun.
Ẹ ti jẹun?
A lè béèrè oúnjẹ lọ́wọ́ wọn gbà tójú.
Kí lẹ fẹ́ jẹ?
Nítorí bá ti fún mi ní bó jẹ́ búrẹ́dì àtẹ̀yìn.
Ẹ má wọlé, máa gbóúnjẹ wá.
Ó ṣe, èèyàn ni ẹ́.
Màá wá sọ gbogbo nǹkan tó bá ṣẹlẹ̀.
Èèyàn ni ẹ́. Olóṣì FBI. Kò sí tó ṣẹlẹ̀ sí èèyàn gbọ́dọ̀ fẹ̀rẹ̀ ilé sílé sáyé ní yóò ti bàjẹ́. Èmi kàn ń tàn ẹ́ ní tí mo ní ìdílára ẹni mo ń tàn ẹ́ information mo torí ẹ̀ láìkí ẹ̀ kò sí nǹkan méjì. Very useless ọmọ ọ̀dọ̀. Ṣàgbé ráìsì wa.
Obìnrin mà le o. Mo jáde nínú ilé, òun náà ti yà sáré wá ọkùnrin lọ. Àṣé aṣẹ́wó níyàwó tí mo fẹ́. Tí n bá láṣẹ́wó níyàwó tí mo fẹ́, àjẹpàṣẹ́wó lèmi náà nìyẹn o. Ṣùgbọ́n ọkùnrin ni mí náà. Ọkùnrin ní chance. Kò sí ẹni tí mo lè rojọ́ yìí fún. Wọ́n á dá mi lẹ́bi ni. Wọ́n á ní kí nìdí tí mo fi parọ́ fún ìyàwó mi pé mi ò lè súnmọ́ obìnrin fódìdí ọdún kan, ó dangerous to my health. Ká sọ tòótọ́, èmi gan fọ́nbù, àmọ́ mi ní gbà. Mi ní gbà. Mi ní gbà.
Ó ga o. For the past 5 months, ọkọ mi ò bá mi sùn nínú ilé débi tó máa bá mi ní àjọṣepọ̀ nítorí àwọn ọmọ oníranù tó ń kó kákàkiri àdúgbò. Ó ní àwọn dókítà òun ní kóun má sún mọ́bìnrin fún ọdún kan. Ha, hey. But ẹ jẹ́ ká tún rò ní ọ̀nà míì o. Èmi gan fọ́n bó ṣá. Mo tún wà ló ń bá ọkùnrin míì ní àjọṣepọ̀. Ta ni mo fẹ́ ro tèmi fún? Ó lè jẹ́ pé ó ń plan láti lé mi dà síta ni, tàbí kó máa plan láti pa mí dànù torí káṣírí má bàa tú. Mo máa fi ilé yìí sílẹ̀. Tí n bá fi ilé yìí sílẹ̀, àwọn èèyàn á tún máa béèrè question lọ́wọ́ mi. Kí ni mo wá fẹ́ ṣe báyìí?
Dání, gbé omi wá o, kó lè gbóúnjẹ àwọn adìyẹ yìí wá fún mi.
Mo wà okay.
Are you okay? Kí ló ṣe?
Àǹtí mi, mo fẹ́ rí yín fọ́rọ̀ kan.
Kò sí wàhálà, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Ṣé business ẹ ni? Àbí doctor, kí ló ṣẹlẹ̀? Bá mi sọ̀rọ̀.
Ẹ má worry.
Kí ló ṣe náà? Báwo ló ṣe ṣe báyìí? Ṣé o mọ̀ pé mi àti ẹnìkan ni, kò sí bàbá, kò sí ìyá o? Ó dẹ̀ mọ̀ pé bó ṣe ń ṣe mi ò láì wọ́n tẹ́ pé ẹnu ẹ gbọ́dọ̀ jẹ́ pé kò sí nǹkan tó lè sọ. Tó wá dédé ṣe báyìí, I'm sure it's something serious. What's the problem?
Àǹtí mi, mo fẹ́ ra adìyẹ ni. Èló ni?
Ìwọ fẹ́ ra adìyẹ? Má fi nù mí, mo mọ̀ jẹ. Fi nù mí bí tèmi. Ṣé ìwọ ló máa wá ra adìyẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni àbí máa gbé ránṣẹ́ sí ẹ? Ìwọ ọmọ yìí má máa pa mí. Nǹkan tó bá wà bẹ́ẹ̀ ni kò sọ fún mi. Wá, kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Tíyàwó yín sùn sẹ́gbẹ̀ẹ́ mi, wọ́n sùn, wọ́n wá mí gúlegúle. Kí ló ṣẹlẹ̀? Mi understand wọn.
Mi mọ nǹkan tó ń ṣe, òun ló mọ̀ ọ́n. Ṣó mọ̀, ìgbà míì ó máa ń wá bẹ́ẹ̀. Ṣó mọ̀ ọ́n sìn ẹ ó mọ nǹkan tó máa ṣẹlẹ̀, bóyá kí wọ́n máa lọ nulẹ̀, kó kàn fún mi ní ìṣẹ́jú 5 kí n kàn fi ṣe nǹkan tí mo fẹ́ ṣe. Ìṣẹ́jú 5 ni kò kàn fún mi o, ṣùgbọ́n àbúrò mi.
No, bọ̀dá mi, mo fẹ́ bá yín sọ̀rọ̀. Mo lè má ríran kí n má lójú o, but ẹ̀mí kan fẹ́ bá mi sọ̀rọ̀. Ó ní kí n bá yín sọ̀rọ̀ kan. Ẹ tẹ̀lé mi ká lọ.
Ẹ̀mí?
Bẹ́ẹ̀ ni, ẹ tẹ̀lé mi.
Kò sí nǹkan kan tó ṣẹlẹ̀, kò sí nǹkan kan tó ṣẹlẹ̀.
Bọ̀dá mi, ẹ tẹ̀lé mi.
Bó ló ti ń bọ̀?
Ṣé mo fẹ́ máa parọ́ fún yín ni? Ilé ni mo ti ń bọ̀.
Ta lẹ fẹ́ lọ gan? Ilé wo ló ti ń bọ̀?
Ṣé ẹ fẹ́ sọ pé ẹ mọ̀ mi rí, ẹ rí mi rí ni?
Ta ni ẹ? Ibo ló ti wá? Mi ò rójú ẹ rí ládùúgbò yìí.
Madam, ṣé mo nǹkan tágo sọ ṣá? Níbo lẹ ń lọ gangan gangan by this time?
Ẹ má fi inú mi mú wọn jẹ. Ṣé mo kéré jù láti jáde kúrò nínú ilé mi ni? Torí ẹ̀ ń sọ̀rọ̀ ń sìn, ẹ̀ ń sọ̀rọ̀, ẹ̀ ń sọ̀rọ̀. Ṣé fẹ́ sọ pé ẹ mọ̀ mi, ṣe ń rí mi ń bì báyìí ni?
Ta ni ẹ?
Anyways, èmi nìyàwó Dr. Ṣẹ́gun Agbájé.
Ìyàwó Dr. Ṣẹ́gun Agbájé kan náà. Ládùúgbò wa yìí kan náà. Ṣẹ́gun Agbájé kan náà.
Ẹ pè lórí fóònù kẹ́ sọ fún pé ìyàwó ẹ wà níbí. Ẹ gbọ́ nǹkan tó máa sọ fún yín.
Hello.
Hello.
Lady kan wà níbí báyìí.
Ẹ no, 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 ẹ má refer me as lady. Ìyàwó ẹ ní, ẹ sọ pé ìyàwó ẹ wà níbí báyìí, ìyàwó ilé ẹ.
Ok, wọ́n ní ìyàwó yín.
Báwọn èèyàn ṣe máa ń parọ́ nìyẹn o. N tí ò jẹ́ kórílẹ̀-èdè tòrò ní ìyàwó tèmítèmí ní wà nílùú òyìnbó. Obìnrin tó ń sọ̀rọ̀ yẹn kàn rí pé yes, doctor máa ń gba àwọn èrò tó máa ń treat tó pọ̀, bóyá ó lárùn ọpọlọ ló fi dárúkọ mi, mi mọ́ rí o.
Ok sir, ẹ ṣé sir.
You see? Òun ló ti sọ fún yín, ẹ kàn máa dáyàn dúró, ẹ máa harass èèyàn bó ṣe wù yín.
Hello, ìyàwó Agbájé.
Kí ni?
Bọ́ báyìí.
Ẹ bọ́lẹ̀, ẹ tilẹ̀kùn mọ́tò ẹ.
Mr. Agbájé, bọ́ báyìí.
Wọ́n tí ní kẹ́ wọnú mọ́tò, ẹ bọ́lẹ̀ kẹ́ bá wa tilẹ̀kùn yẹn, wọ́n tí ní kẹ́ wọnú mọ́tò.
Mo ní kẹ́ wá báyìí. Agbájé tèmi pè ń sìn. Ó lóun rí yín pé ìyàwó tí wọ́n gangan ó wà ní US.
Irọ́ ló máa pa yín. Ajá ló máa jẹnu yín. Ẹ máa kàgbákò pẹ̀lú nǹkan tẹ́ sọ yẹn.
That means olè
Bọ́ ṣe máa ń ṣe nìyẹn, wọ́n máa fi orúkọ ẹni tí a mọ̀, wọ́n
Ah!
bàbá criminal yẹn.
máa fi máa commit.
Ẹ kí lẹ fẹ́ ṣe fún mi?
Bẹ́ẹ̀
Kí lẹ fẹ́ ṣe? Ẹ bá mi, ẹ no, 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 no.
olè olè ní yẹn olè.
Ẹ pè é, yẹ mo kú o. Yẹ, yẹ, mo dáràn.
Bẹ́ẹ̀ ṣe máa ṣe, bẹ́ẹ̀ ṣe máa ṣe lélẹ̀, bẹ́ẹ̀ ṣe máa ṣe lélẹ̀.
Yẹ, ẹ, yẹ, mo dáràn. Yẹ, ah, yẹ, ẹ ṣàánú. Ẹ jọ̀ọ́ tó lọ lọ. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Yẹ, wọ́n ti kú ọ, wọ́n ti kú ọ.
Olè olè.
Yẹ.
Kí ló dé tẹ fọ́?
Main man. Ẹ main man, kí ló ń ṣẹlẹ̀ nínú ilé ìgan? What is going on? Òru àná ìgbà tí mò ń gbé àbúrò mi bọ̀ láti hospital, gbogbo ariwo ni mò ń gbọ́ tẹ̀ ń pariwo nínú ilé mẹ́jọ. Mi ò dẹ̀ fẹ́ wàhálà. Ìgbà tó máa gbálẹ̀ yìí, mo sọ fún ẹ, mo ní èmi ò ń ṣe oní wàhálà. I don't want any stress and I don't want stress in my own house. Ọjọ́ tí mo ti rí ẹ tó ti wá fẹ́ gbalẹ̀ lọ́mù tó sì pójú ẹ lé ni mo ti mọ̀ pé ó ní wàhálà nìyẹn. Mi ò dẹ̀ fẹ́ wàhálà. Àbúrò kí ni gbogbo yẹn láàárín òru?
What is wrong with you?
Madam, ẹ̀ ní bínú ni olórí burúkú ọkọ àbúrò yín.
Kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Nítorí pé ó ká àbúrò mi àti ọ̀gá ẹ̀ ní ilé ìtura. Wíwà ọ̀rọ̀ yẹn ti pẹ́ láti bí oṣù 6 sẹ́yìn. Àti rò pé ọ̀rọ̀ yẹn ti pa lọ́nà ẹ̀ láti tí lọ bẹ̀ àti rí àti kó lórí ẹ̀ lọ́sọ̀kan òru kan mo gbọ́dọ̀ pé kò dá ìsìdì sí ọ̀yẹ́ àbúrò mi lára.
Yeah!
Kí ló ṣẹlẹ̀?
Bá ṣe rí nìyẹn.
Acid. Ah ah. Èmi ni pé ọkọ àbúrò yín ó dá acid sábúrò yín lára nítorí pé ó bá pàdé lọ́tẹ̀ẹ̀l.
Yes. Yes now.
Yeah!
Ah, Bídèmí, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe? Bídèmí!
Kò sí kankan.
Are you sure?
Àǹtí ẹ̀ ní bínú. Ẹ ṣe lè gbárùn wa lẹ́ẹ̀kan sí torí èmi mọ̀ pé lọ́sìn lọ́pọ̀ àwọn bọ́ìsì wa ká wá gbé e kalẹ̀ jẹ́ sẹ́rí àfọ̀.
Ibo lẹ fẹ́ gbéra yín bọ̀? Ẹ make sure pé wá sílé mi. Ẹ má wálé mi o. Not my house, please. Whatever nonsense you want to do, ẹ lọ ṣe ń ta. Ẹ má ṣe nínú ilé mi, mo sọ fún ẹ o. Mo sọ fún ẹ o, ṣí gate fún mi. Ṣí gate, kò sí ètò kan pẹ̀lú yẹn.
Máa lọ fi bẹ́ẹ̀ ní àti ibi tí àwọn wà ní ilé ní
Kí ló dábúrò tiẹ̀ náà? Kí ló dábúrò ẹ ló ń ṣe ṣìnà? Kí ló wá dé ní ṣìnà? Nǹkan tójú wà lójú rí. Bídèmí, ó yà, kí ló ń ṣe gan? Ṣé wàá okay? Ó kúkú tí ì ṣàlàyé fún mi nǹkan tó fẹ́ kí n lọ bí ọkọ ẹ̀ fún. Àti òru ni mo ti bèrè lọ́wọ́ ẹ. What happened? What happened? Ọkàn ní lọ́ máa bẹ́ẹ̀ bí ọkọ ẹ̀. Kí ni mo máa wá bí ọkọ ẹ̀ fún? Gbogbo ẹkú tó ń sọ, èmi á wọlé lọ o. Bídèmí, ṣé tí ń dùn ẹ ni? Bídèmí. Ó ṣàn pé lè drive bó ṣe ń lọ yìí. Ká máa lọ bo.
Ẹ ṣáà lọ bá mi bẹ̀.
Àbí kí ló ń ṣọmọ ìbáyìí? Kí ló ń ṣọmọ ọmọ ìbáyìí? Irú kí ni gbogbo eléyìí? Ẹ́ kí ni gbogbo eléyìí gbogbo?
Ah! Ọ̀dọ̀ yín ló wá. Ọ̀ ọ̀ ọ̀, darling, darling, má bọ̀, má bọ̀. Ó dẹ̀ wá dáyà já mi. Are you okay? Ṣé o wá okay? Ah, o ṣe o lọ. Ọ̀dọ̀ yín ló wá. Ah, you now got me worried. Kí ló ń ṣẹlẹ̀? Mo ti gbé gbogbo èèyàn, mo ti ṣe, mo ti dààmú pé mo ló lọ. Wo ibi tí mo wà láti àná lè tí mi ò mọ ọkọ̀ tó ń ṣe mí mọ́.
Ah, dókítà, kí ló ń ṣẹlẹ̀? Ẹ má dorí mi rú náà.
Ah, bíi ti báwo?
Ìyàwó yín ló délé ló ní pé lálẹ́ àná.
Mo ń bọ̀.
Ló ní pé lálẹ́ àná pé ẹ̀ ń bínú sóun kí wọ́n á bá òun bẹ̀bẹ̀. Mo fẹ́ bí tì. I was asking her a thousand times kí ló ṣe, kò sọ, ó ṣàní wá bá òun bẹ̀bẹ̀.
Bóyá àrùn fámìlì yìí ni kìíní, mi ò mọ, ìfẹ́ ló ń dorí ẹ̀rù. Ah, obìnrin tó fi ń tọrọ fọkùnrin lélẹ̀. Yeah. Ok, bó ṣe sọ yìí nígbà tí mo bí pé kí ló ṣẹlẹ̀, kí ló yóò ṣẹlẹ̀.
Àní òun náà mo sọ pé mo bí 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 kò sọ̀rọ̀.
Ó máa ṣe sórí bí tíyàwó mi nífẹ̀ẹ́ mi dé, and she's a blessing to every man. Ibi tó nífẹ̀ẹ́ mi dé báyìí, tí n bá ṣe nǹkan báyìí, tí wọ́n ra sojú kékeré báyìí, wàá ìyàwó mi máa ń gbọ̀n. Kí ló ṣe? Ó wọlé mo bá dẹ̀ mo dẹ̀ kí nǹkan kékeré tí mo ṣe lára mi wá. Ṣé ìyẹn náà ni wàá kàn ti pè mí lórí fóònù? Gbogbo èèyàn lèmi náà ti wá pé o ti kó fífà ìfẹ́ yẹn ràn mí, ìwọ nìkan ni mo níbo ló wà?
Bídèmí, come on, come on, tó fẹ́ pa mí ni? What's all this? You gave me a scare, mi ò lè sùn mọ́jú. Irú ẹ̀dá wo ni ẹ náà? What is wrong with you?
Padà lọ, ok, bá mi sọ fún pé mi ò bínú mọ́, sọ fún pé mo ní kó dáríjì mi. Ah, you tell me that you love me, baby. I you say. Ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Secret mi, alẹ́ àná lèmi àtàbúrò ẹ̀ máa ń ṣeré jù, ó dẹ̀ máa ń tètè rẹ̀. Ó kàn wọ́n excuse me. Ọ̀sán yìí mi ò lọ sí hospital, a máa ṣe nǹkan tá a fẹ́ ṣe. A máa ṣe.
Dókítà, wàhálà yìí ti pọ̀ jù. Ẹ̀yin ẹ wo, bóyá kẹ bẹ̀rẹ̀ sí ní máa ṣe àwọn ìyẹn lọ máa bá àwọn tíátà tó máa ń ṣeré yẹn. Ẹ wò mí lọ́lẹ̀ tèmi. Wo Bídèmí, wo má pa mí o.
Oh, that.
Ah ah, kí ló dé? Ah, wọn náàbúrò, mo náàbúrò.
Sit down, jókòó, jókòó. Oh, ìfẹ́ à.
Ẹ wo mo tí lọ.
All right. Thank you, eh. Ọṣẹ́ o. Thank you very much. Àná mi. Àná mi. Ẹ ṣe kàn kú.
Ah.
Ó yà wọ́n. Ṣé o fẹ́ bá tèmi jẹ́ ni? Mo dẹ̀ mọ̀ pé she's intelligent. She's very very intelligent. Ó lè máa sọ̀rọ̀ kó dàbí ọ̀rọ̀ wèrè níbẹ̀rẹ̀ o. Ó máa padà intelligent. Now, kí ló lọ bá fún? O fẹ́ lọ sọ fún pàṣẹwó ni mí. O fẹ́ lọ sọ fún pàṣẹwó ni wọ́n náà àbí? O fẹ́ lọ sọ fún àbí?
Mi ì sọ kankan.
Má kánjú. I am going to deal with you. Inú ẹ̀ dẹ̀ máa dùn. Sórí bí Mo ṣe máa deal pẹ̀lú ẹ, mò ń compile data ẹ, mò ń come up pẹ̀lú statistics bí mo ṣe lè gbé gbà tó mọ̀ ẹ́ pé ó máa mo ẹ máa ba tiẹ̀ jẹ́, ó máa rọ̀ ẹ́ lọ́rùn, àárẹ̀ mi náà lọ́rùn, bí mo ṣe máa make sure pé kò ní í dáa fún ẹ mọ́, inú ẹ̀ gan máa dùn sí tí wàá kiri mo ṣe.
Madam, ẹ káalẹ́ mà. Àǹtí, ẹ̀yin ni mò ń kí o. Ẹ káalẹ́ o.
Tó bá dán wò, wàá dán tán.
Ah! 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 Mo sọ bẹ́ẹ̀ náà. Mo ṣì rìn ní ewu ẹjọ́ torí tọ́lọ́hún. Ẹjọ́, ẹ kò júwe ọ̀nà ọ̀dọ̀ àgbọ̀nrín fún mi ni.
Àwa lolúbodè àgbọ̀nrín. Wọ́ kó tó lè dọ́dọ̀ àgbọ̀nrín, ọ̀dọ̀ wa ló máa gbà kọjá.
Mi argue pẹ̀lú yín rárá. Ẹ kò júwe ọ̀nà fún mi ní ẹjọ́ torí Ọlọ́run.
Wọ́ orí ìyá ẹ̀ yóò sìn ọ́ lọ, yóò dẹ̀ sìn ọ́ padà.
Àṣẹ, àṣẹ.
Tó bá máa fi padà dé, ẹni orí yọ ni òdìlé.
Ká ti assume pé mo máa padà wá náà. Ṣebí ẹ̀yin náà ni mo máa bá ń bì báyìí?
Bẹ́ẹ̀ni, àwa ló máa bá. Àmọ́ iye rẹ yóò ti parẹ́, ò ní rántí wípé o bá wa pàdé.
Ẹ wò, kò tiẹ̀ sí reason tí mo fẹ́ fi padà wá. Ṣẹ́rí tí bá ti dé ibi tí mò ń lọ, tó lóun dẹ̀ ti bá mi ṣe, tó yẹ pé gbogbo nǹkan tí mo fẹ́ ló ń fún fún mi. Kí ni mo fẹ́ padà wá fún? Ẹ wò, in any case, ẹ ṣáàjúwe ọ̀nà fún mi. Ọ̀dọ̀ àgbọ̀nrín ni mò ń lọ, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́.
Ọ̀nà rèé, ó yá, máa lọ.
Àgbọ̀nrín olóòyàjù, akọni ọkùnrin lójú ogun, gbà fún ọmọbìnrin yẹn kó lò fún ọkọ rẹ̀. Ọjọ́ 7 ni ó fi ṣiṣẹ́, ọkọ rẹ̀ ó sì nífẹ̀ẹ́ rẹ̀. Gbà kó fi eléyìí pa ojú ara, kóun àtọkọ ẹ̀ wá jọ ní àjọṣepọ̀. Àmọ́ o, kó gbìyànjú bí ó lo ẹlẹ́ẹ̀kejì kínú rẹ̀ má bàa wù tí ó fi kú.
Arábìnrin, ọkọ rẹ yóò nífẹ̀ẹ́ rẹ. Gbà. Sórí kinní tí ń bẹ lọ́wọ́ rẹ, ó fi sí oúnjẹ fún ọkọ rẹ. Ọjọ́ 7 ni yóò fi ṣiṣẹ́. Ògùn ìfẹ́ ni o. Gba ẹlẹ́kejì yìí. Lẹ́yìn tí ọkọ rẹ bá ti nífẹ̀ẹ́ rẹ tán, eléyìí yóò fi sójú ara rẹ. Tó bá ti ń bọ́ ọ sùn, gbogbo ẹ̀ṣẹ̀ tí ó ti ṣẹ̀ yóò gbàgbé gbogbo rẹ̀.
Á gbàgbé gbogbo ẹ̀ pátápátá. Ẹlẹ́dàá mi, mo mà dúpẹ́ o pé ò jẹ́ kí wàhálà mi já sásán. Bàbá, mo fẹ́ béèrè nǹkan lọ́wọ́ yín. Tó bá jẹ́ pé ọkọ mi ó wá jáde lọ síbi tó tún ní agbára jù yín lọ ńkọ́?
Sórí kinní méjèèjì tí ń bẹ lọ́wọ́ rẹ yìí, ọwọ́ àwọn àjọ̀nú oró ni mo ti gbà á. Kò sì sí babaláwo tó lágbára tó àwọn àjọ̀nú oró.
Máa sọ pé sọ bẹ́ẹ̀, ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹ wo bàbá, bẹ́ẹ̀ ṣe sọ pé kí n lò ó gẹ́lẹ́ ni mo ṣe máa lò. Ṣé tí n bá ti lò ó bẹ́ẹ̀, ṣé kò ní sí wàhálà?
Á jẹ́ fún ọ, àmọ́ ìkìlọ̀ pàtàkì rèé o. Tí o ò bá lo kíní bó ṣe yẹ kó lò ó, inú rẹ yóò wú títí ó fi jáde kúrò láyé.
Irọ́ bàbá, bẹ́ẹ̀ ṣe ní kí n lò ó ni mo ṣe máa lò. Mi ì ní rírú ẹ̀ láyé mi. Ó ti yé mi. Ó ti yé mi.
Ibo ni o? Ibo ni? Ẹni tí ò gbọ́n tó ń purọ́, ẹni tó mọ̀ràn tó ń ṣèké, ẹni tó mọ̀ pé ò sí nǹkan kan tó ń tọrọ jẹ, tá a wá ló sàn jù o nínú àwọn mẹ́tẹ̀ẹ̀ta.
Wọ́n ti jáde láàárọ̀ yìí, wọ́n lọ bí iṣẹ́.
Àgbínsínú lè
Bọ́lá ńkọ́?
àkùnsínú lè kọ̀ọ̀kan.
Ìyẹn lọ sọ́jà, ó lọ ra nǹkan.
Ok. Tó bá ti dé, ẹ sọ fún pé mo fẹ́ rí, ó dẹ̀ wà very important.
Yes ma. Ẹ ló mà, ẹ jọ̀ọ́ mà, mo fẹ́ bá yín sọ̀rọ̀ ní má bínú.
Inú ẹlẹ́dẹ̀ ló ń gbé o, ẹni tó lójú lójú ń tì o.
Mo mọ̀ pé mi ò ní ẹ̀tọ́ láti bá yín sọ̀rọ̀ gẹ́gẹ́ bí òṣìṣẹ́. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí èjì mi àti experience mi, Yorùbá dẹ̀ sọ wípé òye làgbà ń wò. Mo ti wo òye nu ilé yìí, àwọn nǹkan kan wà tó jẹ́ pé ó ń bà mí lọ́kàn jẹ́. Nígbà kan tẹ́ bá jáde láàárọ̀, madam, ẹ máa dé rọ̀lẹ́. Very very unusual. Ìgbà mi àlẹ́ lẹ máa dé, ẹ kì í ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Nísìnyí ẹ ti wá graduate débi wípé ìgbà mi ìjọ́ kejì, ìjọ́ kẹta, irú tẹ́ lọ ìsìn, àná lẹ ti lọ, òun lẹ̀ ń bọ̀ yìí lọ́sàn-án yìí. Kí ló ń ṣẹlẹ̀ mọ́ mi? Kí ni tó ń ṣẹlẹ̀? Ẹ jẹ́ káwa náà gbọ́ pẹ̀lú èjì mi, ó yẹ kí n lè sọ nǹkan kan sí i tí n bá ṣe pé mo jágbá àyà torí mi ti dàrú. Ṣé àwọn kò village kan náà lè mẹ́tọ́ gàtí jọba? I can sit him down as my ọ̀gá kájọ sọ̀rọ̀ lọ́kùnrin sọ́kùnrin, á dẹ̀ wá solution sí. Ẹ má bínú máa
Ẹ ṣé, mo dúpẹ́.
ẹ welcome.
Ṣe rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí? Ọlọ́run nìkan ló lè bá wa yanjú ẹ̀.
Ẹ bọ̀ tèmi ń rò wípé gẹ́gẹ́ bí ẹ. Bọ́lá, Bọ́lá, wá wá wá.
Madam ti dé.
Wọ́n ti di. Nígbà tí wọn náà lọ sọ́jà for so many hours, kí ni nǹkan tó lọ ṣe? Ọkùnrin ló wá lọ, ọkùnrin ló wá lọ, á tó ẹ tì. O rò pé madam máa pẹ́ bí ẹ ṣe máa ń pẹ́ àti látàárọ̀ o.
Mo mọ̀ pọ́rọ̀ fún ló fẹ́ yín. Ẹ jẹ́ lọ́nu ilé màá sọ.
Ó fara balẹ̀, kì í sọ̀rọ̀ oúnjẹ nìkan mo torí ẹ̀ bínú. Oúnjẹ nìkan kọ́ o. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ o ní bó ṣe jẹ́ o. Mo bá madam sọ̀rọ̀, wọ́n insult mi ni o. Ọkọ ní kò sí ní tí a lè ṣe sí kí n má dá sí. Mo fẹ́ máa probe further báyìí, mo gbé kọ́ọ̀kì báyìí ni. Mo lè gbé kọ́ straight. Ṣùgbọ́n tó wá confuse mi ni wípé wọ́n ní tó bá ti dé kó rí àwọn kó wà very important. Ṣé ìṣe pé ó ṣẹ̀wọ̀n ṣá?
Ṣe mi ṣe màdámù.
Ó ṣẹ̀wọ̀n. Àjẹ́ pé wọ́n fẹ́ confide in you nìyẹn. Nítorí wọn lè bẹ́ mi sọ gẹ́gẹ́ bí ọkùnrin, wọ́n fẹ́ bá wọ̀ sọ tó jẹ́ obìnrin. Tọwọ́ bọ̀ wọ́n lọ fún un. Screw wọn, tìbọn ní brain. Jẹ́ ká mọ ohun tó ń ṣẹlẹ̀. Ẹ tó wẹjú lẹ́rù ń bá a. Tí wàhálà bá dé tí wọ́n bá lé wa lọ, kó máa sí ń tá a máa jẹ. Sórí mo ti ṣe last 17,000 náà fún mi lówó iṣẹ́. Àwọn eléyìí 45,000 jọ tó jọra wọn. Bí wọ́n bá tiẹ̀ lọ́kùnrin tó máa fún ẹ lówó, ta ló fẹ́ fẹ́ mi lówó?
Èwo ni pọ́kùnrin máa fún mi lówó, èwo ni pọ́kùnrin máa. Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Kí madam tó lọ bí tán lọ tán dé yìí. Tẹ bá rí gbogbo àpá ńláńláńláńlá lẹ́yìn madam.
Ó lè àtàkì wọn.
Mi ò mọ̀, ṣé ni mò ń bá wọn fomi mu, bẹ́ẹ̀ ni madam parí, ó ń ro mí o, ó ń ta mí o, ó ń pariwo gidi àpá ńláńlá wẹ̀lẹ̀wẹ̀lẹ̀. Bẹ́ẹ̀ ni ọ̀gá ọ̀nà wọn.
A ní nǹkan ṣẹlẹ̀ sẹ́ ẹ̀, nǹkan ṣẹlẹ̀ sí ìwọ ló wádìí. Tábà tiẹ̀ wà ní pàgbára wọn ká bójẹ́ ká lọ sílùú wa, ká lọ fáwọn àgbààgbà wa, ká tiẹ̀ yanjú ẹ̀. Ó bá mi ra ilá bọ̀.
Alábọ̀.
Kí ni nǹkan funfun kọ́?
Á dàbí pẹ̀ lọ́ra yẹn fúnra yín.
Múre fùfú náà o, ọmọ ńkọ́?
Ẹ wá ní.
Ọmọ ńkọ́? Ǹdẹ̀mọ̀ ni mi lè ṣe, mo sì máa fẹ́ last tá a máa nara wa gidi. Mo ń rí ẹ díẹ̀ díẹ̀ kó fúbọ̀ sí díẹ̀ sí kájọ kún bí ni. Orí ẹ máa kó gbowó rẹ̀ lé ẹ lórí ni.
Màdámù, màdámù, ẹ tún ti ronú. Ẹ tún ti ronú, inú mi ò dùn. Inú mi ò dùn tó lẹ́yìn ni mo rí inú ilé tí inú mi fi ń dùn. Ẹ tún ti ronú.
Tó bá tiẹ̀ ní nǹkan kan ẹ̀dẹ̀ pa àwọn àgbààgbà, bóyá nídìílé ọ̀gá bí nídìílé yín kò bá yín sọ tiẹ̀. Ilé aláyọ̀ ṣe máa dìjọ̀gbọ̀n jọ̀gbọ̀n báyẹn. Madam, madam, ẹ wo gbogbo ojú yín, ojú yín ni ògùn régé báyìí. Ẹ wo bóun yín gan ṣe á. Ẹ dẹ̀ mọ̀ pé yín ni mò ń gbádùn jù nínú ilé yìí.
Ọ̀rọ̀ àgbààgbà kọ́ ló wà nílẹ̀.
Ọ̀rọ̀ tó wà ní
Mo need the help ẹ.
ẹ̀bùn mi. Ẹ wá sọ látọjọ́ ìjọ yìí lẹ́yìn tó jẹ́ pé káyọ̀ tó wọṣẹ́ mi kúrò, àìmọye ọjọ́ tẹ máa fún mi ní nǹkan kí n fi ránṣẹ́ sílé. Ṣé ilẹ̀ máa ní ìdẹ́kun mi tí mi ní ṣe? Ẹ sọ fún mi, kí ni nǹkan náà?
Ṣé o lè ṣe é?
Kí ni ẹ sọ fún mi, màá ṣe.
Ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Sórí nǹkan tó wọ̀ yìí, oògùn fẹ́ ni.
Kí ni kí n fi ṣe?
Ṣé o lè bá mi fi sínú oúnjẹ ọkọ mi?
Tí má ti bù sínú oúnjẹ fún ọ̀gá, kí ló fẹ́ ṣẹlẹ̀?
Tó bá ti jẹ́ báyìí, ó máa bẹ̀rẹ̀ sí ní nífẹ̀ẹ́ mi padà. Ah! Wo, mo wá promise ẹ pé máa fún ẹ ní double promotion. Mo tún máa increase owó salary ẹ.
Madam, tó bá jẹ́ bẹ́ẹ̀ ni màá ṣe fún yín, ẹ̀yin náà ṣe nìyàn. Ẹ̀ ń kẹ́ mi lójú, ẹ̀ ń kẹ́ mi nímú. Ẹ ṣe yàn máa bá yín ṣe. Ẹ dẹ̀ nírú kí ní lọ́wọ́ ẹ̀ tí fún mi látọjọ́ inú ilé dẹ̀ ń dàrú, gbogbo rògbòdìyàn dẹ̀ ń ṣẹlẹ̀. Èmú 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 wá. Ẹ wò èmi ọmọ Bọ́láńlé Àṣàkẹ́ níbi tẹ́ ẹ fi rán mi dé, wàhálà Ọlọ́run máa jẹ jù bẹ́ẹ̀ lọ. Ṣé bí kí inú lè ba lè tòrò ni? Madam, ẹ má wọrí. Ẹ̀yin náà ṣe yàn bí èèyàn nìyí. Èèyàn nìyí. Ẹ má sunkún mọ́, inú mi ò dùn. Inú mi ò dùn. Fi mí lọ́kàn balẹ̀ pé máa dúró, ẹ má dùn mí nínú. Má ronú mọ́. Inú ilé lágbára Ọlọ́run, inú ilé máa padà tòrò. Máa padà tòrò.
Ah, kí ló dé òde? Ah, ó dẹ̀ jáyà já mi tó báyìí.
Mo ti rí solution.
Lọ́nà wo?
Àṣé ọ̀gá ò love madam mọ́, òun ló ń fa gbogbo rògbòdìyàn, gbogbo wàhálà tí lè fi ń dàrú.
Ibi tí ò bá ti sí lọ́ọ̀fù náà níjà máa ṣẹlẹ̀ mi mọ̀ yẹn. Jọ kí ni pọ́n tó rí gangan? Torí èmi tí mo ní kó lọ tọ́ bọ̀ wọ̀n nú, mo mọ̀ kó máa rí nǹkan kan mú jáde. Kí ló lè?
Madam ló mú kinní fún wọn nígbà tí ọ̀gá ti kọ̀ tí wọ́n jẹun àwọn ọmọ tó dẹ̀ jẹ́ mi nìkan mò ń dáná fọ́gà. Wọ́n ní kí n rọra bá wọn gbọ́n tíntín ní báyìí sóúnjẹ ọ̀gá. Wọ́n ní tọ́gà bá fi lè jẹ́, tọ́gà bá fi lè jẹ́ pé wọ́n ní gbogbo òfẹ́ tó sá lọ, gbogbo ẹ̀ ló máa padà, gbogbo ẹ̀ á máa tùbá, á máa túṣẹ́, ilé á máa padà dùn ni.
Woman, woman, woe unto man. I thought as much. Ẹ fẹ́ poison ọ̀gá? No, o fẹ́ poison ọ̀gá. Ìwọ ni wọ́n fẹ́ lò, àbí?
Rárá o, rárá.
No, madam tó mọ̀ pé kì í ṣe poison ló wà ń bẹ̀. Ṣé kò gbọ́dọ̀ ọ̀nà wọ̀ jáde síta? Kó wá dọ́gbọ́n wọ kitchen kó bu poison yẹn sínú ẹ̀. So ó fẹ́ rope wọ, sódà tọ́gà bá kú, tó bá dọ̀rọ̀ ọlọ́pàá, á ní òkùnkùn jẹun mi, mi ò kì í dáná fún ọmọ ọ̀dọ̀ ní kẹ́ ẹ lọ bí léèrè, ṣé ọmọ kan ti dáná?
Ah, ayé mi, ayé mi, ayé mi Babangida.
Jẹ́ ń bèrè kankan lọ́wọ́ ẹ̀, ṣé ọmọ kì í fílẹ̀jì kan náà lèmi àtọ̀gá ti wá?
Bẹ́ẹ̀,
Jọ tọ́gà bá kú ṣé wọn ò ní bí mi?
má bínú.
Tọ́ bá bí mi ṣe ní sọ pé ọ̀nà poison wọn.
Ah, òótọ́ ọ̀rọ̀.
Gbogbo tó sọ CCTV ni mi o, CCTV ó ti wà ní brain mi, wà á lu ẹ̀wọ̀n lójú mi.
Ewo mi ò ló mú, mi ò ló mú, mi ò kó lè dá yín lójú ẹ̀.
Má dán wò, má dán wò. Ṣóúnjẹ gan ṣe é gbà lọ́wọ́ tiẹ̀ jẹ mọ́ báyìí.
Bàbá gídakídẹ tuntun á ní kẹ́ ẹ gbà, mi ò ló mọ́, mo ṣàtìmọ́lẹ̀ yín lọ́wọ́. Ẹ wo, ẹ má ràn mí lẹ́wọ̀n, mi ò ní lọ, ẹ jẹ́ tètè máa lọ nínú ilé kí màá kó.
Bọ́ọ̀dì funfun kọ́ṣọ́ funfun wa.
Ṣe rí ìdí tí mo fi rò pé Gbọ́láhàn ló tọ́ sí ipò chairman local government yẹn ni pé ṣé mo ẹgbẹ́ lọ́ọ̀yà ni Ṣẹ́gun Kẹ̀dẹ̀rẹ̀, òun náà medical doctor ni, èmi náà lélẹ̀ civil engineer ni mí, so we all work together, a dẹ̀ jọ lọ sílé ìwé ni, you understand? Ṣé dẹ̀ mọ̀ pé àwọn tí ó bá jẹ́ agbẹjọ́rò, wọ́n máa ń mọ bó ṣe máa ń play politics dáadáa. Tí lọ́ọ̀yà bá wá di politician, ṣe mọ irú àwọn politics tó máa politics game tó máa play fún àwọn aráàlú. So ẹ Ṣẹ́gun, ṣé ìwọ náà rí i pé ó Ṣẹ́gun, I'm talking to you now.
Yeah, mo sọ, màá sọ fún ọ, kò sí wèrè náà, just àwọn gbọ́n kan tó ń sọ.
So ó tọ́ kí ó wà níbẹ̀, he is supposed to be the one.
Are you sure? Uncle Gbọ́láhàn, wọ́n mà náà hàn. Àwọn tí wọn ò lè fi ₦1,000 báyàn ṣeré. Lẹ wá ní pé kó wá jẹ chairman local government. Oh.
Má sọ bẹ́ẹ̀.
Ẹ má jẹ́ àfi sentiment ṣe o.
Kò sí ọ̀rọ̀ sentiment. You see, wọ́n ní ọmọ ẹni ò lè ṣèdí bẹ̀bẹ̀rẹ̀. Ká wá lọ to ìlẹ̀kẹ̀ sí ìdí ọmọ ẹlòmíì. It's not possible. Ṣé you see? Ṣẹ́gun. Ṣẹ́gun. Kí ló ṣẹlẹ̀ náà? Kí ló ó gbọ́n nǹkan tá à ń sọ ni.
Ẹ gbogbo ọ̀kan tẹ̀ sọ.
Uncle Ṣẹ́gun, kí ló dé? Àtẹ̀kọ́ mo ti ń wò yín. Because this is unusual of you. Ẹ ń ṣe báyìí tẹ́lẹ̀ náà.
Kí lè sọ lẹ́ẹ̀kan yẹn náà? You talking of Gbọ́láhàn kó lọ jẹ kábíyèsí. But I was like, wọ́n á ronú lọ pé is he a prince? He's not a prince. He's not. Is he a prince? You see, this is why we lose it in this country. Àmú èèyàn tó jẹ́ pé physical education lórí, a ní kó lọ jẹ minister for science and technology. A lọ mú èèyàn kan, I mean, ẹni tó yẹ pé ogun ló kà nípa war, ẹni kó lọ máa ṣe minister for science. Tógun dẹ̀ ń já lóyún. Now, tell me, ibi ó dárúkọ lọ́ọ̀yà mi. Yeah, you are making sense. So sọ̀rọ̀ ti lè rojọ́ court yẹn, á lè no, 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 it's not done. Ọ̀rọ̀ yìí ti sún mi country o. Mi fẹ́ bínú tí bá dá sí máa da gbogbo ẹ̀rù. Ó rò mo ti yó mi yó. Mo mú ìkíní bí ìgò 6 green bottle, lóòótọ́ ìgò 2 ni màá fi ń wò tẹ́lẹ̀ àbí ìgò kan àbọ̀. Mo wá ń mú energy, mo ń kí n máa fi gbà. Mo tún mú kíní bí àwọn alọ́mọ ẹ̀kẹ́ kan tó ń rọ. Kò sí wèrè, no. Let me make my point now. Mo dẹ̀ sọ̀rọ̀, ó bú mi látẹ̀kọ́, kí ló bú mi fún? I don't like it. Tó yẹ àbí kò yẹ kó kàn jẹ́ kí n mọ̀.
Àwa la máa influence ẹ láti lè mú ìgò kan tán. But these days, gba ìgò mẹ́rin. Nǹkan tó bá ṣe ẹ́ ò ní kó sọ fún mi.
Ìwọ ni
Fẹ́ kó ń jáde.
Ẹ ò ṣe ní kó wọnú àpò ẹ, ìwọ ni kò ṣe. You don't have brain. See? Ọ̀yà jealous pé ẹ ọkọ àtàbọ̀ ni máa mú mẹ́rin. Black people.
Má
It's okay, it's okay. Tell me.
Ṣẹ́gun, ó ti yé mi.
No, come again, kò yé mi nǹkan tó ń sọ. Doctor no again. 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 Jọ, kí ló ń ṣẹlẹ̀ gan-an? Bó ní bọ́bọ́ ìtìlú wo àwọn strange behaviours yìí. Okay, kò sí wàhálà. Màá pe police right away. Can you just imagine? Tó ọmọ máa ná ọmọ fún mi, tó fẹ́ pọ́ ọmọ dànù fún mi ní. Kí tún ni Bídèmí pè mí padà fún báyìí? Ẹ ló Bídèmí. Wo wo wo, mi ò ráyè gbogbo defense tó fẹ́ máa put up yẹn. Mi ò ráyè ẹ̀. Kò mọ̀ọ́mọ̀ àbí kò mọ̀ọ́mọ̀. Ó dà, kí ló ṣe? No, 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 dúró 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 dúró. Babaláwo àbí kí ló sọ? Babaláwo. Hey, ayé mi o. Ọjọ́ wo lọmọ yìí dé báyìí o, ẹ gbà mí nítorí Ọlọ́run. Jọ Bídèmí, kí ló ń ṣẹlẹ̀ gan-an? Ṣé o mọ̀ pé ẹnujọ́ mẹ́ta you've been acting very strange. What is going on? I want you to come to the house. Tí o bá ń ṣe èní, first thing láàárọ̀ ọ̀la mo fẹ́ rí ẹ nílé. Gbogbo root of gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, I want to find out. Àbí kí ni gbogbo eléyìí? Babaláwo. Èèyàn jọ nítorí Ọlọ́run, kí làbúrò mi dà yìí? Gbé olúbẹ̀rẹ̀ gbogbo eléyìí.
Ọmọ ẹ̀yà Bọ́lá! Bọ́lá!
Sir, sir.
What's wrong with you? Tí ẹ ní come here.
Mo ń bọ̀ sà.
Wá bò fún.
Ẹ káàbọ̀ sà.
Ẹ oúnjẹ mi dà?
Mo ti set dining sà, ẹ wá lọ jẹun.
Are you sick? Wẹ́ẹ̀ wo oúnjẹ wá síbi ìkejì ẹ̀kọ́ ló ṣẹ̀dá ó rẹ̀ ni.
Okay sà.
Nonsense. Ṣẹ̀dá ẹ̀ Bá mi gbóúnjẹ wá síbi. Kí n ló gba ara mi dalẹ̀. Kí lẹ gbé síbi?
Rice ni sà. Ṣé máa wọ́n wá sà?
Rárá, fa owó lẹ̀. Síbi tí bá fi jẹ́ dà.
Bùnmi wá ẹ̀pọ̀n wọn lẹ kó síbi
Ẹ wọ́n wà bẹ́ẹ̀ sà.
sáìsì ilẹ̀ kan lọ bójú síbẹ̀. Báwo rè? Bọ́lá!
Sá, mo ń bọ̀ sà, mo ń bá yín bomi ni.
Bùnmi wá.
Pẹ̀lẹ́ sà.
Kò sí bèrè, kò sí bèrè. Máa lọ.
Kálukú ló ní tiẹ̀ lára níbi tó fi há.
Ah, sorry.
Òfò èèyàn oníṣẹ́ lómìíràn, ó dé bá ní a kì í yẹ̀rí. Ìyàwó ṣẹ́ ọ̀ràn kan tán o, ọkọ ẹ̀ ṣẹ́ ọ̀ràn n kò jẹ́ mọ́. Bójú ò bá rí yín kí inú kì máa ń bàjẹ́.
Sorry. Bẹ́ẹ̀ dàbí BRT yẹn. Pọ̀nmọ́ ló lọ kó sínú oúnjẹ mú yàn.
Ṣèbójú tó rí yín kí ló mú kínú bàjẹ́.
Abẹ́rẹ́.
Ó nà mí kò dùn mí. Kò dùn mí o. A ò lè fi wàrà òfìfo láéláé o. Kò ní kí bẹ́ẹ̀ má ṣe jẹ́. Tẹ́rí yẹn. Abẹ́rẹ́ bọ́ sómi tá ló ọ̀dọ̀fín ní mú bọ́tà bù. Kálukú ló ní tiẹ̀ lára níbi tó fi há. Òfò èèyàn oníṣẹ́ lómìíràn, ó dé bá ní a kì í yẹ̀rí. Ìyàwó ṣẹ́ ọ̀ràn kan tán o, ọkọ ẹ̀ ṣẹ́ ọ̀ràn n kò jẹ́ mọ́. Bójú ò bá rí yín kí inú kì máa í bàjẹ́. Ṣèbójú tó rí yín kí ló mú kínú bàjẹ́. Ló mú kí inú bàjẹ́. Kò dùn mí o. Kò lè dàbí ara òfìfo. Kára ẹ̀rín ṣáni lọ́gbẹ́.
Ó ti yé mi sìn. Bóyá dìde.
Kò ní kí bẹ́ẹ̀ má ṣe jẹ́.
Ṣe ṣe.
Ojú àpá.
Wọ́n ti kú o.
Dìde dìde, ẹ wo gbogbo ilé ti dàrú, ilé ti gbóná.
Kí ló ṣẹlẹ̀?
Ọ̀gá ti fẹ́ nà madam pa, wọ́n ti fẹ́ nà ti madam pa.
Ká fún ọ́nà wọn kò tó nọ́mbà náà ṣe lójoojúmọ́ nìyẹn.
Ṣe rántí oògùn tí madam ní kí n fi sóúnjẹ fọ́gà tẹ́ gbà lọ́wọ́ mi?
Lánàá ogun fẹ́ ẹ kí nìyẹn ti rá.
Madam bá rò bóyá mo ti fi oògùn sóúnjẹ fọ́gà. Ọ̀gá bá dìde, madam bá lọ lọ́mọ ọ̀gá, lọ́gá bá mú madam lọ, àfi bí ẹni lù jọ́ọ̀jì.
Ìwọ òṣì wá sọ fún madam kó fòògùn yẹn sínú ẹ̀.
Irú madam ló ń bà mí.
Ẹ jẹ́ kó lura wọn pa.
Babangida kọ́ lóra wọn pa.
Àbí?
Ọlágbóhùn wa lọ́jà kórè ọmọ tuntun. Ó yẹ dìde, ẹ jẹ́ ká lọ.
Farabalẹ̀ nígbà kan tí lè tòrò wọ́n fún wa lóúnjẹ. Nísìnyí tẹ́ ń jà wọn àrùn jẹjẹ. Ṣé wọ́n tí mo oúnjẹ tí mo fowó ara mi rà kí n filẹ̀ kó waste kí n ṣe kó sínú ẹ̀ kí n tó dé. Jẹ́ kó lura wọn pa.
Babangida, Babangida, ẹ dìde, ẹ wá lọ la wọn.
Màá gbókù ọ̀gá lọ lé jọ. Ẹ mo ní mi ò lọ.
Babangida, ẹ dìde, mo ní kẹ́ ẹ dìde, ẹ jẹ́ a máa lọ kó tó nà madam pa.
Mo ń jẹ lọ́wọ́ jáde. Mo ń jẹ lọ́wọ́ náà.
Ẹ dìde Babangida, kí ló tẹ̀ ń ṣe báyìí?
Ìkànnì ẹ̀ka lọ́dọ̀.
Ẹ jẹ́ àlọ́, ẹ jẹ́ àlọ́, ẹ jẹ́ àlọ́, ẹ jẹ́ àlọ́ Babangida, ẹ nílẹ̀.
Dear, o need láti rí ẹ̀yin ìyàwó Dr. Ṣẹ́gun, ọ̀rẹ́ mi, my dear. Ìgbà tí mo máa ṣí ẹ̀yìn ìyàwó Dr. Ṣẹ́gun Bídèmí. Yeah! Tó bá rí scar tó wà lẹ́yìn ẹ̀. In short, kò gbọ́dọ̀ ṣí fún another person. Èmi náà ló lè ṣírò ẹ̀ fún.
Èmi náà ń bá sọ̀rọ̀. Gbogbo bí mo ṣe ń bá sọ̀rọ̀ tí mo ń try láti lè béèrè àwọn nǹkan tó ṣẹlẹ̀ lọ́wọ́ ẹ̀. Ṣe ló kàn wá ẹkún mu? Kí kan ṣàbọ̀ mẹ́kan, kí ṣàbọ̀ mẹ́kan. I don't really understand. So, but Ṣẹ́gun is not a violent type. So I don't know. Àti kékeré tá a ti jọ bẹ̀rẹ̀. A jọ lọ primary school ní secondary school same. Institution ló kàn yà wá papọ̀, but we are back together. I've never seen anything like that with him.
Oh my dear, ọjọ́ kan lèèyàn ń bẹ̀rẹ̀. Tó bá sọ fún mi kọ́ lè hùwà báyẹn, màá ní pé irọ́ ni Dr. Ṣẹ́gun of all people. That's inhumane. Nǹkan tó ṣe yẹn, wọ́n ń ṣe rẹ̀ nínú field tó wà yẹn as a whole medical doctor. Ah, no, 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 no. Ah, má bá wọn sọ̀rọ̀ o.
Máa in fact, ó máa bá wa gan bí báyìí sí.
Better.
But Ṣẹ́gun.
Èèyàn ń bẹ̀rẹ̀.
I will talk to him, don't worry.
Just try am.
Hello, everybody.
Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi.
Ṣé wàá pa?
Wà ókè.
Wọ́n kọ́. Kí ló ṣẹlẹ̀?
Ẹ má worry, just like
Okay.
Ṣé o sì? Ṣẹ́gun, kí ló ṣẹlẹ̀ láàrin wa àti ìyàwó ẹ̀?
Tí kì ní fi ṣe?
No, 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 kò yẹ kó jẹ́wọ́ náà, kò yẹ kó jẹ́wọ́. Tó o bá rí bí ìyàwó ẹ̀ ṣe ń wa ẹkún mu, ó ń wa ẹkún mu bíi I don't know. By the time tí mo máa interview ẹ̀, tí mo máa bá sọ̀rọ̀, next thing tó máa sọ, ìfá ó kàn sunkún ni, kò rí nǹkan kan sọ. Ó dẹ̀ ti sọ fún ìyàwó tèmi pé àwọn nǹkan kan, I don't even understand the issue, fine, but àpá tó ló fi hàn òun ní ẹ̀yìn ọrùn, ah, no, ó lágbára. So I don't know, mi mọ ìgbà tí gbogbo orú nǹkan báyẹn dé sí ẹ tó dà pé òun máa gbọ́ sókè máa nà ìyàwó ẹ̀. You are not a violent type, so how come?
Ọ̀rẹ́ mi, wọ́n ní agbẹ́ ẹjọ́ ẹnìkan dá àgbà òṣìkà ni. Mi ò dẹ̀ lè blame ẹ. Ẹni tó láyẹn wúwo jírin lọ, ó yẹ kó o béèrè pápá abo ló gbàgbé, ọ̀nà wo, ìtumọ̀ wo ló ní fún un tó sọ, kó o béèrè o.
Ó yá, sọ fún
Ẹni tó bá dẹ̀ jókòó tó dìídì lanu sọ fún ẹ pé ìrí lágbára jòjò lọ, wàá béèrè nítorí ni kó tó di pé ó dáa pé kò mọ̀ tí ń sọ. Gbogbo ohun tó allege me of is false. I did not beat her. I did not touch her. Yes, I didn't touch her. Listen, ó jáde lóru, ìyàwó ilé, ṣó dá kíyàwó ilé jáde lóru kó wá lọ kó sọ́wọ́ vigilante, kó wọ náìtì kan tó máa bá sọ̀rọ̀ kó máa lẹ́nu? Wọ́n bẹ̀rẹ̀ sí ní nà án. Ọpẹ́lọpẹ́ Ọlọ́run la fi lọ gbà lẹ́bẹ̀ẹ́. So what are you talking about? I didn't touch her.
Ẹ Ṣẹ́gun, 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 ó ní ó jáde kúrò ní lóru.
Yeah.
Má gbàgbé o, wọ́n ní tí ò bá nídìí, obìnrin ò ń jẹ́ kúmólú. So definitely ó máa ní nǹkan kan tí wọ́n ṣe fún tó fi sá jáde kúrò nílé.
Kárí. Mo mọ̀ gbádùn ẹ o, ọmọ ọ̀dọ̀ àgbà. Ìwọ ò ṣe béèrè lọ́wọ́ ẹ̀ pé tó kí ló òkè tí ẹ̀ tó fònú wò, tó o bá níná kọ́ ló le tí ní ó tún le. Táwọn àgbà bá ní ká ti bí pẹlẹbẹ wọ́n lè jẹ́, ó ṣe mú láti bẹ̀ pé kí ló lè jáde ńlé tó lè sọ́wọ́ ọlọ́dẹ, kí ló ṣẹlẹ̀ sí tán fi nà nígbà tó bí, kí ló sọ fún ẹ?
Lóòótọ́, nígbà tí mo béèrè lọ́wọ́ ẹ̀, ó kàn ń wa ẹkún mu ni, kò rí nǹkan sọ fún mi pàtó. Ìwọ dẹ̀ ní ìwọ ọ̀rẹ́ mi, ìwọ ló yẹ kó lè sọ gbogbo nǹkan tó bá ṣẹlẹ̀ fẹ́mi.
Àhá, kí ló fẹ́ kí n ṣe, ọ̀rẹ́ mi? Mo lé mi kọ́ ò wọ́n náà ń bè mí náà sìn. Àmọ́ wò ó, jẹ́ ká ṣe níbẹ̀ yẹn bá ṣe lọ, ká sọ pẹ̀bẹ́ kémi náà kí n ṣe nǹkan tó ṣe, wàá fi mọ̀ pé èmi náà mọ ohun tó ṣẹlẹ̀, èmi náà kò sẹ́nu. Mi ò náà ìwọ kan tó ṣẹlẹ̀.
Ẹni tí ò gbọ́n tó ń purọ́, ẹni tó mọ̀ràn tó ń ṣèké, ẹni tó mọ̀ pé ò sí nǹkan kan tó ń tọrọ jẹ, tá a wá ló sàn jù o nínú àwọn mẹ́tẹ̀ẹ̀ta.
Kelly, kí ló ń ṣe ń bí now? Mo ti wá ẹ kiri, mo ti wá ẹ gan látàárọ̀, mo ti wá ẹ.
Àkùnsínú
What are you doing here?
àkùnsínú lè kọ̀ọ̀kan.
Jẹ́ òwò, jẹ́ ká tètè máa lọ o, a máa miss flight wa o.
Fífi sílẹ̀ jàre, fi sílẹ̀ jọ̀wọ́.
What is it now? Kelly, ó set me up. Down. Down.
Get the fuck! Ọ̀gbẹ́ni. Pack him! I said, take him away. Fọwẹ́. Ewéré. Ara dúró.
Ee, húrúhúrú inú ẹlẹ́dẹ̀ Àdàpè ọ̀rọ̀ kò jẹ́ ká mọ̀ túmọ̀ orúkọ Àjàlá tánà o. Ìwọ náà kọ́ ń obìnrin tó bímọ sílẹ̀ tó bólómi tútù wàhálà ọkọ omi dínkù.
Tí idiot ẹ jòkó lè yẹn, mo máa fi gba atẹ́gùn. Máa fi gba atẹ́gùn ni. As piggy as you are, ó dàbí akọ ẹlẹ́dẹ̀, ohun tó lọ jòkó lé lórí. Pé kókó kókó jáde. I said this way, out. Ẹranko. I don't know bó ṣe fẹ́ wúrà bẹ́ẹ̀ yẹn, kò tí ì yé mi. When you are surrounded by a bunch of animals, wàá tún pẹ́ ẹranko mi sí. Bídèmí! Bídèmí! Ìwọ ọmọbìnrin, lórí ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀, ṣó mọ̀ pé ó jẹ̀bi ikú, ó yẹ kán dájọ́ kú fún ẹ. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, ó dẹ̀ máa kú ni.
In that case, ìwọ náà jẹ̀bi ikú. Yes, àjọ jẹ̀bi ni. In fact, ìwọ ló jẹ̀bi jù. Ṣó mọ̀ ni? Ṣé bí wọ́n sọ fún mi wípé àwọn dókítà ní kó má sún mọ́ obìnrin? Ó wá bọ́ síta ń bẹ̀ yẹn. Ìwọ wá lórí láyà. Ó wá ń gbé àwọn obìnrin ẹlẹ́sẹ̀ ṣoṣooṣù gbé wọn kákàkiri àdúgbò. Àbí bẹ́ẹ̀ kọ́?
Ah!
Ṣé o mọ̀ pé èmi náà ẹ̀yin ẹlẹ́ran ara ni mí?
Tá ń lẹ́ rárá òfò, jẹ́ kí n bí ẹni ìbéèrè kan. Ká wá gbà pé medically lóòótọ́ wọ́n ní mi ò ní lè súnmọ́ ẹ fọ́dún kan. Ṣé bó ṣe máa ṣe ìṣekúṣe káàkiri náà rèé? Dúró, ṣé o ò gbọ́ orin òbí ni? Ó ní ọkùnrin lè láyà mẹ́fà kò burú.
Pé kí ni?
Ọkùnrin kan ṣoṣo lolúwa mi yàn fóbìnrin. What's your problem there? Ẹ́ ògbórin tó kọ yẹn? Aṣẹ́wó ni ẹ́, onínàbì. Aṣẹ́wó ni ẹ́, èmi mo ti ẹ̀ ń bẹ́ẹ̀ rojọ́. Ó yẹ kí n dín pẹ̀lú ẹ̀ láyé ẹ̀ ò ní ṣe.
Tó bá try láti fi ọwọ́ burúkú ọwọ́ ṣe ẹ̀yẹn kàn mí again, wọ́n rò pé bó ṣe máa ń ṣe látijọ́ ni. Tó bá try ẹ̀ pẹ̀lú mi, Ọlọ́run máa jọ́ lọ́n pè. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Wàá mọ̀ pé obìnrin náà lágbára. You are talking as if you are right. Jọ, kí ni problem ẹ náà? Tó bá sọ wípé èèyàn jẹ̀bi kú, àjọ jẹ̀bi ẹ ni, àjọ máa kú pọ̀ ni, ṣó mọ̀ ni?
Ẹ́ Look at the way you're even talking to me in my house.
Oh, oh.
Nínú ilé mi.
Excuse me, má sọ bẹ́ẹ̀ fún mi mọ́. Ilé tó wò yìí, èmi àti ẹ lájọ ra lẹ̀bẹ̀. Adẹ̀jọ́ kọ ni. Kò dẹ̀ síbi kankan tí mo lọ. I'm going nowhere.
Ah! Sórí, ntójú ẹ̀ bá rí kó fara mọ́.
Kí ni?
Ntí ojú ẹ̀ bá rí kó fara mọ́. I am going to deal with you. Wàá regret it. You will regret this.
Tó wo, jẹ́ kí tí wàá sọ tuntun fún ẹ, bóyá o ti gbàgbé pé àwọn tó ní agbára rí, tó ń pera wọn ní alágbára, àwọn obìnrin tó ń wò yìí, àwọn la pé ẹ̀yìn wọn balẹ̀. Tó bá try any shit pẹ̀lú mi, tó bá try shit pẹ̀lú mi, má bójú ẹ jẹ́.
Ẹ́ẹ̀ ah, ó tiẹ̀ dá bó ṣe ń sọ yìí.
Yes.
Wọ́n ní ìgbín abìnrin kíókíó lẹ́sẹ̀ ó gun orí pápá. Wọ́n ní kẹ́sí nìṣó òun fẹ́ bá sáré. Ìgbín nìwọ o, wàá mọ̀ pé bàbá ẹṣin ló dì pẹ̀lú.
Àtijọ́ kẹsẹ̀ bá ní ṣòkòtò kò sí nǹkan tó máa ṣe.
I am going to deal with you. I am going to deal with you.
Kò sí nǹkan tó máa ṣe.
Wàá gbádùn ẹ̀, wàá feel ẹ̀, wàá ẹ́ńtà ẹ̀, wàá nà ẹ̀ pa, wàá jà wọ́.
Wà
I'm not going to talk too much. Ọ̀lẹ́ ló ń rojọ́.
wà kọ̀ parẹ́, wà kọ̀ parẹ́ dànù.
Ah, èmi, níbo mo ṣẹ̀ṣẹ̀ jí ni.
Dáwọ̀ ló bí yọ kẹrẹ́.
I'm going to change you. Wàá rà wọn better.
Try me. Kò try me.
That's it. Get out.
Oh, oníranù. Á dẹ̀ máa nà mí, á máa nà mí. Nísìn, mo ti bọ́ ọmọ ẹ lọ́wọ́ báyìí. Wọ́ọ̀kẹ́, àjọ nínú ilé yìí ni. Ah, lóde. Yeah! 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 Yeah!
Tani gbéná wojú ẹkùn láì ṣàwọ̀?
Àǹtí, àǹtí, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ wò.
Gbéná sọ! Èmi kì í ṣe àǹtí ẹ̀. Ayé lèmi.
Ah! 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 Ayé! Mo dáràn. Yeah! Yeah!
Kí ló fẹ́?
Ah! Ah! Ah!
Ayé lèmi.
Ẹ wò, ó ti yé mi báyìí. Ayé ni, ayé ni wọ́n. Ó ti yé mi, gbogbo ẹ ti yé mi báyìí. Ẹ wò, ṣe rí nǹkan kékeré ni ẹ mo bá dé oríta mẹ́ta ń bì. Help yín náà dẹ̀ ni mo tún fẹ́ náà at the same time. Ẹ jọ, ṣé ẹ lè júwe ọ̀dọ̀ àgbọ̀nrín fún mi?
Bẹ́ẹ̀ ni àgbọ̀nrín báyìí.
Ẹni bá máa dé ọ̀dọ̀ yóò ṣàṣeyege. Àmọ́ tí ò bá ṣàṣeyege, á di ewúrẹ́ jẹlẹjẹlẹ. Á dàgùtàn jẹmọ̀jẹmọ̀.
Mo dáràn. Ewo. Irú àṣeyege wo ni mo máa ṣe lọ́dọ̀ yín kí n tó dọ́dọ̀ àgbọ̀nrín?
Tó bá máa ṣàṣeyege, o gbọ́dọ̀ mú ìkan nínú nǹkan tó wà nínú gbá yìí. Tó bá fi lè mú funfun nínú gbá yìí tàbí nínú gbá tọ̀hún, ó dọ̀dọ̀ àgbọ̀nrín. Tó bá fi lè mú dúdú, ó dewúrẹ́ jẹlẹ́jẹlẹ́.
Yéè! Yéè!
Ó dàgùtàn jẹmọ̀jẹmọ̀.
Yéè!
Àmọ́ tí kádàrá ẹ tó bá mú funfun, ó ṣàṣeyege ni. Nítorí náà, mú kan.
Kí mú kíni?
A ní kó mú kan.
Ah, mo ti gbọ́. Gbogbo ọ̀dẹ̀ sọ ni mo ti gbọ́. Gbogbo àlàyé yín ló yé mi. Ẹ ṣáà jẹ́ kí èmi mú lápá báyìí. Ṣe ti gbọ́?
A ní kó mú.
Bẹ́ẹ̀ni, màá mú. Màá mú o. Mo ti mú kan. Mo ti mú kan.
Orí ẹ ti bá ẹ ṣe.
Ah! Ọlọ́run, mo dúpẹ́ o.
O ti ṣàṣeyege.
Ìṣẹ̀dá mi ò ṣe o. Ìwọ orí mi, mo dúpẹ́ o. Ìwọ orí mi ò ṣe o.
Ó yá, bàbá ẹ kó máa lọ.
Díẹ̀ díẹ̀ ni màmá rẹ̀. Ẹ ṣé gan. Ẹ ṣé o. Ẹ̀yin ayé ẹ, mo dúpẹ́ o. Ẹ̀yin ayé, ẹ ṣé o. Ẹ ṣé o. Ẹ ṣé o. Ẹ ṣé o.
Dúpẹ́ lọ́wọ́ orí ẹ.
Orí mi ò ṣé o. Ẹlẹ́dàá mi, mo dúpẹ́, orí mi ò ṣé o. Ẹ ṣé orí mi o. Ah, àwò, ẹ gbà mí, ẹ ṣàánú mi. Ìní ló mọ̀ péjọ méjì tẹ́ ti fún mi ní nǹkan tẹ́ ní lò tí mi ìdẹ̀ rí lò.
Ah! Ah! Ah!
Àwò, ṣé kò sí o? Ṣé kò ṣe pé wúwà? Kí ló dé tẹ pariwo tó tó yìí?
Àǹjọ̀nú òru, kí ni ṣíṣe?
Àǹjọ̀nú ti wà lára arábìnrin, kò sì sí ṣíṣe kò sáìṣe. Tó bá ti lè mú tí ò bá ọkùnrin ní àjọṣepọ̀ kó tó di aago 12 òru èní, yóò jọ Ọlọ́run pé. Àmọ́ tó bá bá ọkùnrin ní àjọṣepọ̀, yóò gbélé ayé.
Ẹ ṣeun.
Àwò, ẹ bá mi sọ̀rọ̀, ẹ bá mi sọ̀rọ̀.
Arábìnrin.
Ẹ mo wà pẹ̀lú yín, bàbá.
Òòṣà ti wà lára rẹ.
Ah, òòṣà kẹ̀.
Gbọ́ mi, tí o bá ti lè rí ọkùnrin bá sùn kí aago 12 òní tó lù, ọjọ́ lọ́run pè.
Ah! Olóhùn ní jẹ́, Olóhùn ní jẹ́.
Àmọ́ tó bá ti lè rí ọkùnrin bá sùn kágo 12 alẹ́ tó lù, ọgbẹ̀lẹ̀ ayé.
Ah! Ilé ayé yẹn tiẹ̀ ni mo máa gbé, bàbá.
Àmọ́ ọkùnrin tó bá bá sùn kò ní níyè mọ́.
Bàbá, ṣebí kí n ti make sure pé mo rí ọkùnrin tó máa gun orí mi léni ni.
Bẹ́ẹ̀ni.
Kò sí wàhálà. Ó bá àwọn gan kó ẹ wò ó, bàbá. Mo dé ná, mo dé ná. Ẹ jẹ́ n tètè lọ. Ẹ jẹ́ n tètè lọ.
Àti bolo tí mọ̀.
My oga, na my kaba be this.
Padà sí báyìí, à ń bẹ̀ sọ̀rọ̀ ìwọ. Ṣé wàá lọ fún wa sí báyìí ni?
Ọ̀gá, ṣe mọ̀ mí ni kaba mi lélẹ̀ àti.
Tá a bá ń bẹ̀ sọ̀rọ̀, kó máa dáhùn. Tá a bá ń bẹ̀ sọ̀rọ̀, máa dáhùn.
Ẹ má bínú, ẹ má bínú.
O tún lọ́rọ̀. Gbọ́dọ̀ sí.
Bastard eye.
Ó ti wọ́n bẹ̀.
Ó ti lọ mú gógóró ẹ̀ yò.
Can you imagine? Ọmọ ọ̀sìn.
Wọ́n ti bàjẹ́.
Ee, dúró bẹ́ẹ̀. Ẹ dúró bẹ́ẹ̀ gbọ́ ni.
Láti bo.
Láti bo. From where?
Ṣé you no sabi me?
Who you be? Who you be?
Èèyàn jọ́ngọ́lọ̀ níṣẹ́ dáyọ̀ mọ̀ ni.
You say, hey, wetin dey your boot? Dúró bí mo ṣe ń bẹ sọ̀rọ̀, dúró.
Kí ló wà ní bùtù? Hello.
Kí ló ṣẹlẹ̀? Ṣẹ́ mọ̀ wá ni?
Àwa ti lé ní àwa ta jọ́ngọ́lọ̀ ni nà.
Ìkọ́ tá a bá bí ni kẹ́ máa dá wa lóhùn sí.
Aláyé ní sùúrù, ṣe fẹ́ sọ pé òun máa jọ́ngọ́lọ̀ nínú ẹ́stéètì yìí ni?
Àní kí ló wà nù búùtì ẹ?
Ṣé kan tó wà nínú búùtù ló fẹ́ rí?
Ta ló ń já jọ́ngọ́lọ̀ tó ń pariwo àjọngọ́lọ̀ àjọngọ́lọ̀?
Nǹkan tó wà nù búùtì mo fẹ́ rí.
Wá, kí ló ṣe yìí? Ẹ máa jọ́ngọ́lọ̀ gbogbo ẹ́stéètì máa bójú ya yín jẹ́ o.
Àti bo.
Àdé bá ẹsẹ̀ ẹ̀ ṣe bí olórí burúkú.
Ìwọ́n
Ṣẹ́jà wèrè yìí. Ah, kí ló ṣẹlẹ̀ gan? Ọ̀rẹ́ bá yín sọ ẹ̀dẹ̀ ń jẹ mọ́, ẹ̀dẹ̀ ń jẹ mọ́. Ṣé tó ẹ ti gbọ́ pakọ̀dá ni? Máa bójú ya yín jẹ́, mi ò ráyè wèrè o.
Lọ sí búùtì ẹ̀kọ́ tá bí ẹni.
Kò sí kankan nu búùtù náà.
Wá wá, kí ló ṣe ẹ́?
Ṣáà wọn ìwà ṣé ẹ fẹ́ bẹ́ẹ̀ ni?
Mo ti rí ẹ ibi tó gbọ́kàn ẹ lélẹ́lẹ́ yàbí.
Kí ló ṣe yìí?
Tó bá yan ọmọ àlè ní ẹ.
Aláyé jẹ́ kán jàre ẹ̀
Àmọ́ bá ṣeré fún ọjà yẹn.
Àsè.
gbà kàn. Ṣẹ́yìn.
Níbo àsè àsè lélẹ́yìí o.
Ọmọ wèrè. Ó dẹ̀ ní ṣe oríire bó ṣe.
Gbàbẹ̀.
Ó yá, yọ kúlẹ̀ bẹ́ẹ̀.
Ìwọ.
Kúlẹ̀. Kúlẹ̀ bẹ́ẹ̀. Kúlẹ̀. Ó yá,
Àjọ wà ní.
Ìwọ àti tani.
kí ló wà ní bùtù yìí? Ó yá, dídé sókè.
Dìde.
Dídé sókè. Dídé sókè. Wọ́n mọ́tò.
Wọnú mọ́tò.
Wọ́n mọ́tò yẹn. Bẹ́ẹ̀ mọ́tò yẹn. Wọ́n mọ́tò.
Wọlé.
Àjọngọlọ.
Jeffo, Alpha, ṣé DPO ti gbowó yẹn?
Wàhálà wà o. Kò gbowó o.
Kò gbowó yẹn kẹ̀.
Owó tiẹ̀ ti wá sú mi. Kò sí nǹkan tí mo sọ fún. Mo sọ fún pé lẹ́yìn owó eléyìí, madam máa tún fún ní mi. Ó ní òun ò gbà.
Mo pe commissioner of police, òun kankan sọ fún mi pé ọwọ́ DPO lẹ́jọ́ wà, pé as long as tó bá expose case, then we are safe. So what do we do? Ṣé ká fún ní owó tó jowó lọ ni?
We are not safe anymore.
What do you mean?
Ọ̀rọ̀ tí mò ń sọ yìí, ó ti go viral lórí gbogbo social media platforms. Tẹ bá ṣí Instagram, ẹ máa bá. Tẹ bá ṣí Facebook, ẹ máa bá. Ẹ ti popular gan lórí Twitter. Wọ́n kàn follow follow. Tẹ bá wo sórí yẹn sìn, wọ́n ti big smith picture yín pẹ̀lú case yẹn lẹ́gbẹ̀ẹ́ báyìí. Everybody, wọ́n kàn comment ni. Ṣé ti rí? So the best thing fún wa sì ni láti get out ASAP.
Jeff, bàbá yìí ti parí. Ha! Pictures mi rè everywhere. Oh yeah, let's go.
Hello, hey. Tẹ bá make any attempt láti move, tẹ bá move, tẹ bá díẹ̀ wò, máa yìn má kẹ̀jẹ̀ straight ni. Ṣé ẹ gbọ́ mi?
Tẹ bá move bá jiná tí yàn dún lára yín sí i.
Alaye, Alaye, calm down.
Hello.
Eh?
Bye bye. Hey.
You guys, take it easy.
Bye bye. Move. Tó bá make any. Move. Move.
Kí ló ṣẹlẹ̀? Ah, báwo ṣe débi? Ah, ah. Ah! Yé yé yé, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ni mo gbà débi báyìí ná? Kí ló ṣẹlẹ̀ sí mi kò yé mi. Ah, ta ló làwọn kì í ṣe mi mú ní ni àbí ṣòkòtò ta lélẹ̀? Ah, aṣọ rèé, bàtà, èmi àti ta ló wà níbí báyìí ná? Ah, ó máa yé mi, ìwọ Ọlọ́run màmá ṣàánú mi o, kí ni gbogbo? Ah! Ẹ má gbà mí, ẹ kò rí. Ah, I don't know. Kò sí anybody ń bí. Ta ló wá làwọn aṣọ yìí àbí? Kó jọ tèmi. Báwo mo ṣe débi ẹ máa ṣàánú fún mi ẹ̀yin èèyàn mi. Ta ni màá pè báyìí ná? Ah! Ta ni kí n pè? Ọlọ́run, ta ló wà?
Ṣé ń bọ̀ bẹ́ẹ̀ yẹn? Padà síbi tó ti ń bọ̀. Tó o bá fẹ́ kú, padà síbi tí o ti ń bọ̀. Tó o bá padà síbi tí o ti ń bọ̀, òkú méjì àbọ́lọ̀ lé o.
Ní kíni? This mess is your mess. Mo dẹ̀ gbà wípé mess tèmi náà ni o. Mo mọ̀ wípé marriage yìí is officially over. Mo ń try láti ṣe àtúnṣe ni. Ṣùgbọ́n mo wá rí wípé it is practically impossible. Wọ́n ní imí tíntín létí àwo gbẹ̀gìrì ni. Tójú bá kúrò ńbẹ̀, ọkàn ò lè kúrò ńbẹ̀ láéláé.
Sọ ọmọ bẹ́ẹ̀, wọ́n tẹ̀ sí wá kó ẹ̀sẹ̀ ẹ̀ lápá tó pọ̀. And let me tell you one thing. Sórí ní èní, tó o bá kúrò nínú ilé yìí, mo máa pa ẹ́. I am going to kill you. Màá pa ẹ́, kò sí ní tó máa ṣẹlẹ̀. Ẹni tó bá ti kọ́kọ́ sọ̀rọ̀ lórí social media ló jàre o.
Nice one. Sórí mi tó ń wò yìí, mo ti ṣetán àti kú. Ṣé wọn náà ti ṣetán láti kú ṣá? Torí pàjọ máa kú pọ̀ ni.
Ẹ́ ó máa kú ni.
Yes! Ìwọ náà máa kú.
Láíláí, Ọlọ́run ò ní jẹ́ ẹnìkankan nu yín ò ní kú.
Ìwọ náà máa kú.
Bọ̀dá mi, àǹtí Bídèmí, kí ló dé tẹ́ fẹ́ para yín? Àǹtí Bídèmí, kí ló dé tẹ́ fẹ́ para yín? Bọ̀dá mi, ẹ̀yin ìdá, ẹ má para yín, tẹ́ bá para yín, kí lè fẹ́ kó ṣẹlẹ̀ sí mi báyìí?
Madam, ẹ má bínú.
Ẹ àbúrò mi àjàmọ́ bó dẹ̀ ṣe dé, inú mi ti rọ̀, kò sí wàhálà.
Ọ̀gá, ẹ má bínú, madam, ẹ̀yin náà ẹ má
Àǹtí Bídèmí, àǹtí Bídèmí,
Mi ò bínú.
àǹtí Bídèmí.
Ó ń kí ẹ, ó kàn ti wọlé lọ́gbà tó náà ti rí àjàmọ́.
Ẹ má jà bọ̀dá mi.
Àjàmọ́, ó ti tó, àbúrò mi, má sunkún, má sunkún, ṣùgbọ́n àbúrò mi. Àní kó má sunkún mọ́, sórí pé ohùn mi ti wálẹ̀. Ohùn mi ti wálẹ̀.
Ẹ bá mi ṣí.
No, gbé sí inú mọ́tò. Bóòtù yẹn ti full already.
Ah, èmi sọ bẹ́ẹ̀ náà. Eléyìí náà ti kó. Ẹ lọ́mọ ìjọba, ẹ bá mi. Ẹ fẹ́ sáré báyìí sọ̀kan, just one second. Kò ní pé one minute. In my own candid opinion ma, mo believe pé orí bíbẹ́ òun kọ́ lóògùn orí fífọ́. Ṣé rí imú wa yìí tí a bá fi ń fun ikùn jáde, which is ìdọ̀tí, a ní torí ẹ̀ sọ pé àní fi mímọ́. Òkú ọdún 3 lẹ́yìn àtọ̀gá kì í ṣàjòjì sáré. Kò sí ẹni tó wà ní community wa yìí tí ò fọ́ lẹ́yìn àtọ̀kọ́ yín tọrẹ, which is ọ̀gá wa. Bó tó bá wá rí báyìí sí i, mo believe pé tá a bá ní sùúrù, ó ní sùúrù ló lè ṣọ̀kan wọn láwùsá. Whatever the case may be, a máa jókòó sọ́nà ni. Mo bẹ̀ yín, madam, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká yanjú ẹ̀. Kò wù mí ká ẹ lọ, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Babangida.
Yes ma.
Ṣe bẹ́ẹ̀ ní fóònù lọ́wọ́?
Bẹ́ẹ̀ni.
Ẹ dẹ̀ wà lórí social media.
Bẹ́ẹ̀ni, máa wà mẹ́lẹ́ kọ̀ọ̀kan.
Ẹ mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ń bẹ̀ dáadáa.
Ó pọ̀ ní ìmọ̀ tẹ́ fẹ́ sọ.
Ẹ máa ń retí obìnrin máa kọ̀ déédéé mú ọ̀bẹ tó dẹ̀ máa gún ọkọ ẹ̀ pa.
Máa ń gbọ́ ní news.
Ẹ máa ń gbọ́ dáadáa.
Ìkan tí ẹ̀ fọ́ ọmọdé mọ́ ọkọ ẹ̀ lórí. Ó fọ́ ọmọdé mọ́ lórí gbà báyìí torí ọkọ ẹ̀ pieces. Ọlọ́kọ ti ń yàlè tipẹ́ tó ti ń ṣọ́ tipẹ́tipẹ́.
You see?
Wọ́n gbé sórí Instagram.
Ṣé yẹn dẹ̀ wá dà?
Kò dáa.
Kò dáa. Ọlọ́run má jẹ́ ká rí. Ṣé mo wípé irú ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ yẹn ó ti máa ń ṣẹlẹ̀ láàárín lọ́kọ-láya láti ọjọ́ tó ti pẹ́, tí ó kìkì ṣe pé bóyá ó ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Nígbà tó bá ti wá piss obìnrin yẹn off, tí ò mọ nǹkan tó fẹ́ ṣe mọ́, tó ti wà frustrated, lè máa rí tó máa lọ ṣàṣemáṣe.
Tó máa ń para wọn yẹn.
Tó máa ń para wọn. Bí mo dẹ̀ ṣe wá wà yìí, mo rí wípé home mi ò settle. Mi ì dẹ̀ fẹ́ wàhálà láyé mi. Mi ò dẹ̀ fẹ́ commit suicide ni mo ṣe wò wípé kí n rọra move ẹrù mi jáde kúrò nínú ilé. Mo tún wá rí wípé ṣe rí ọ̀rọ̀ tó wà láàárín èmi àtọkọ mi yìí, ó mà ti ń mú okùn ẹ̀mí dání. Ṣó dẹ̀ wà dákẹ́ gbọ́n pé ọ̀gá pa mí àbí mo pọ̀ ọ̀gá?
Kódà.
So ó better kí n rọra lọ in a peaceful way.
Kódà máa mo gbọ́n tẹ́ sọ, tension ṣe high báyìí. Ṣùgbọ́n ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí mi mọ̀ bí tẹ́ ẹ wà. Sódà tọ́gà bá tiẹ̀ tínú wọn bá rọ̀, à lè wà á pè yín.
Babangida, mo láyọ̀ láti sọ fún yín wípé mo ń travel out of the country ni.
Yes ma. Ah! Ẹ travel.
Mo ń travel out. Yeah.
Nǹkan ti bàjẹ́. Ẹ ti bà ayé wa jẹ́. Ẹ ti bà ayé staff jẹ́. Ayé wa ti bàjẹ́. Ó ti bàjẹ́. Nígbà tí wọ́n bá lọ, ayé wa ti bàjẹ́. Ẹ jọ̀ọ́.
Ayé yín ò lè bàjẹ́.
Ah.
Ṣe rí, èmi kọ́ ni mo gbà yín síṣẹ́. Ìyẹn number one. Secondly, ọ̀gá yín tínú ẹ̀ bá ti yọ dáadáa, Á mú obìnrin, á mú wálé níyàwó. Á dẹ̀ máa ṣe èyí tó yẹ kó ṣe fún yín, á máa ṣètò ẹ̀. So ṣẹ́rí mi ń tèmi bí mo ṣe wà yìí, ẹ ṣáà fi mí lẹ̀ jẹun ra máa lọ jẹ́jẹ́. Ẹ wo, mo sọ̀rọ̀ lórí ẹ̀.
Mélégélé, oh, ni mo mọ̀. Mi ò mọ̀nú anybody o. Tó ń gẹ́gì kọ́ṣẹ́ sílẹ̀. Ó kọ̀ṣẹ́, ó bẹ̀ tún sórí, kí ló dé? Láti ń dáná o, láti ń kẹrù, kílẹ̀ jù o. Àdàpè ọ̀rọ̀ kò jẹ́ ká mọ̀ túmọ̀ orúkọ Àjàlá tánà o. Ìwọ náà kọ́ ń obìnrin tó bímọ sílẹ̀ tó bólómi tútù, wàhálà ọkọ ẹ̀ ló fi níkù.
Bí mo ṣe fi ọwọ́ ara mi lé ayọ̀ mi lọ lórí yẹn. Láti ìgbà yẹn mi ò fojú kan màmá ẹ̀ mọ́. Mo fi ọwọ́ mi báyìí da ilé aláyọ̀ rú. Ṣé you see? Now mo tún wá gbọ́ rumour pé màmá ẹ̀ mi ò rí mọ́, ó lọ só wà l'abroad, oníkálukú kan sọ nǹkan tó wù ú. Since then I've been a lonely man. Ó wá jẹ́ pé èmi ni mò ń dá raise ẹ pẹ̀lú agbára Ọlọ́run. Ó fi hàn wípé nǹkan tí ọkọ àti ìyàwó lè settle láàárín ara wọn kò yẹ kéèyàn máa escalate ẹ̀. Olórin kan ló kọrin, he's late now. Ó ní kálukú ló ní tiẹ̀ lára níbi tó fi há òfin èèyàn oníṣẹ́ lómi. Ọkọ àti ìyàwó, ẹ pera yín, ẹ settle ẹ̀ ní tùbí nùbí. Ẹni tó fẹ́ fi ẹjọ́ tọ̀rọ̀ ẹ sùn, ṣé o mọ nǹkan tó ń dé mọ́ra nínú ilé ẹ̀? Kọ́láwọlé, Oyinkansọ́lá, mo fẹ́ kẹ́ ẹ ṣera yín lóṣùṣù ọwọ̀ ní agbára Ọlọ́run, tó ṣẹlẹ̀ sí mi kò ní ṣẹlẹ̀ sí yín. You will be one happy family forever. Ẹ jọ̀ọ́, ẹ gbọ́ra yín yé, ẹ má jẹ́ kí ẹ fẹ́ dánra yín wò, ẹ fẹ́ ṣe nǹkan kan kó dalé yín rú.
Daddy, I promise yín, èmi àti Kọ́láwọlé a ní fira wa sílẹ̀. We will be a happy family.
Dad, thank you for everything. Lágbára Ọlọ́run, ẹ máa dàgbà jù báyìí lọ.
Mm.
And I promise to take good care of you. But Dad, I have one request to make, Dad. Mo fẹ́ wá ìyá mi lọ. Mo fẹ́ kí ìyá mi jókòó ní ọjọ́ wedding èmi àti Oyinkansọ́lá. Dad, please.
I know definitely a day like this will come. Ìdùnnú ọmọ ni kó ráwọn òbí méjèèjì lórí ìjókòó nígbà tó bá ṣì wà láyé lọ́jọ́ tó bá fẹ́ ṣe nǹkan ẹ̀yẹ. Go ahead, go and look for your mom. Mo sọ fún ẹ lẹ́ẹ̀kan pé ẹlòmíì ló ti lọ abroad, ẹlòmíì kàn ń rumour ni, but one spirit is telling me kí n tó kú, I will see her, and that same spirit is saying go, you will definitely see her. Lágbára Ọlọ́run máa jẹ ìwọ̀n yín pẹ́.
Amen.
Ẹni tó ṣẹlẹ̀ sí mi ò ní ṣẹlẹ̀ sí yín, ẹ dẹ̀ ní ṣorí burúkú. Go ahead.
Thank you, Daddy.
Ẹ ṣeun gan.
So, I love you, Tom.
Ó ìtàkùn, ìtàkùn tó so máa gbé lọ́rùn, máa gbé ló so mélégélé. Inú mi ni mo mọ̀, inú mi mi ò mọ̀nú ẹnì kankan, mi ò mọ̀nú ẹnì kankan. Tó ń gẹ́gì kọ́ṣẹ́ sílẹ̀, ó kọ́ṣẹ́, ó bẹ̀ tún sórí o. Kí ló dé? Ibo ni o? Ibo ni? Ó ẹ rọra ṣe. Ẹni tí ò gbọ́n tó ń purọ́, ẹni tó mọ̀ràn tó ń ṣèké, ẹni tó mọ̀ pé ò sí nǹkan kan tó ń tọrọ jẹ, tá a wá ló sàn jù o nínú àwọn mẹ́tẹ̀ẹ̀ta? Àgbínsínú lè gbìngbìn o, àkùnsínú lè